Wa ilẹ̀ wa Yorùbá nation, ó dára, ó lẹ́wà, ilẹ̀ òmìnira. Kò síbikíbi tí a lè wà lórílẹ̀ ayé tí a lè gbàgbé Yorùbá nation. Jọ̀wọ́ o Olúwa, mú wa dé ibẹ̀, tọmọtọmọ, tọkọtọkọ, tayátayá wa, kí gbogbo ayé lè mọ̀ wípé ilẹ̀ tiwa ní. Àwa yóò dé Yorùbá nation. Jọ̀wọ́ o Olúwa, ràn wá ní ọwọ́ láti gba ara wa nínú ìnira. Kò sọ́gbọ́n kọ́gbọ́n tí Nàìjíríà fi lè tàn wá jẹ. Àwa yóò dé Yorùbá nation. Ilẹ̀ wa, ilẹ̀ wa, Yorùbá nation. Ó dára, ó lẹ́wà, ilẹ̀ òmìnira. Kò síbikíbi tí a lè wà lórílẹ̀ ayé tí a lè gbàgbé Yorùbá nation. Jọ̀wọ́ o Olúwa, mú wa dé ibẹ̀, tọmọtọmọ, tọkọtọkọ, tayátayá wa, kí gbogbo ayé lè mọ̀ wípé ilẹ̀ tiwa ní. Àwa yóò dé Yorùbá nation. Jọ̀wọ́ o Olúwa, ràn wá ní ọwọ́ láti gba ara wa nínú ìnira. Kò sọ́gbọ́n kọ́gbọ́n tí Nàìjíríà fi lè tàn wá jẹ. Àwa yóò dé Yorùbá nation. Ilẹ̀ Yorùbá, ilẹ̀ òmìnira, èmi kò jẹ́ gbàgbé rẹ̀. Èmi yóò máa sọ nípa ògo rẹ̀. Mo fojú sọ́nà sí ilẹ̀ mi. Oh my land, Yorùbá nation, I will always cherish you. I will always fight for your glory. I look forward to you, my land. Yorùbá nation now, now. Ilẹ̀ Yorùbá, ilẹ̀ òmìnira, èmi kò jẹ́ gbàgbé rẹ̀. Èmi yóò máa sọ nípa ògo rẹ̀. Mo fojú sọ́nà sí ilẹ̀ mi. Oh my land, Yorùbá nation, I will always cherish you. I will always fight for your glory. I look forward to you, my land.
Ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ká jọ jùmọ̀ kọ orin ilẹ̀ Yorùbá, Àwa ni Ògo Adúláwọ̀.
Iṣẹ́ wa fúnlẹ̀ wá fún ilẹ̀ ìbí wa. Kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ni ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà
Wa ni, ìwọ ni, ẹ̀yin ni, ògo adúláwọ̀. Ẹ kú dédé àsìkò yìí, gbogbo ẹ̀yin èèyàn mi káàkiri ibi yòówù tí ẹ ti ń gbọ́ mi, tí ẹ ti ń wò mí ní àṣálẹ́ yìí. Mo kí yín pé ẹ kú dédé àsìkò yìí. Nígbà míì ọ̀rọ̀ máa ń wà, kò kí ń sí àyè. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà ní àyè máa ń wà tí kò kí ń sí ọ̀rọ̀. Lálẹ́ yìí wà, lálẹ́ yìí o, ọ̀rọ̀ wà, ṣùgbọ́n kò sí àyè. Ṣùgbọ́n bó ti le tó, a gbọ́dọ̀ wá àyè láti sọ ti alẹ́ yìí. Nítorí pé there are so many things that worries my head. I think my head is becoming smaller. What do you think? I said, so many things are worrying my head. And I look at my head on the screen and it looks tiny. Well, glory be to God in the highest. Okay. First of all, I will acknowledge you a bit later on, Sister Matilda. God bless you, Mommy. Kende Akinbobola. I know that name. Akinbobola. Rotimi Onibonje, Oduatide, Engineer Bukola Williams, Levinati, Bibire. You have to prove to me tonight that you are Bibire. Terry Omoalade, Assist Adedorin. Sister mi Ọmọ́wùnmí, mo kí ẹ̀yin náà pé ẹ kú dédé àsìkò yìí. Greetings to presenter, viewers and subscribers. Thank you very much. Okay, lálẹ́ yìí mo ní àwọn nǹkan kan tí a fẹ́ fi yéra wa. Nítorí pé pàápàá jùlọ ẹ̀yin tẹ́ ń wò wá, ẹ̀yin ni mo bá ní ọ̀rọ̀ jù ní alẹ́ yìí. Ọ̀pọ̀lọpọ̀ gbà la máa ń sọ̀rọ̀, la máa ń ṣe nǹkan kan tàbí ìkejì, ṣùgbọ́n tó jẹ́ pé òtítọ́ kan ò sí nínú wa rárá. Gbogbo ìgbà tí n bá dẹ̀ gbọ́rù nǹkan bẹ́ẹ̀ yẹn, ó máa ń jẹ́ nǹkan tó máa ń dùn mí gan. Nítorí pé ayé sọ̀rọ̀ ó ti pọ̀jù nínú nǹkan tá à ń ṣe. And if you know, you know. If you don't know, you don't know. There are 1,001 people that are leading this agitation that they can lie. Ọ̀tọ̀ ni white lie o, ọ̀tọ̀ ni good lie. But there are some bad lies, especially when you don't know something and you are talking about it so confidently that you know it. It's a big shame o. Àní àṣẹ tí Olódùmarè, gbogbo ẹni tó bá ń ṣe bẹ́ẹ̀ tí ò bá jáwọ́ níbẹ̀, Ọlọ́run á mú wọn. Nítorí pé àwọn aráàlú ẹ lè máa ká ọkàn wọn sókè láì nídìí. When you don't know something and you're saying it, let me tell you what you're doing. You're killing the person you're talking about. Ahọ́n ẹ ó dàbí idà olójú méjì ni. Kò dẹ̀ dá tó. Kò dá tó rárá rárá tọ̀ọ̀rọ̀. Kì í ṣe nǹkan tó pọ́n ọmọlúàbí lé, kì í ṣe ìwà ọmọlúàbí. Tí wọ́n bá sọ̀rọ̀ kan fún mi, tí n bá fẹ́ sọ, tí ò bá ṣojú mi, tí n bá ní proof ẹ̀, máa ní mi ò mọ, èmi náà gbọ́ ní o. Nǹkan tí wọ́n sọ leléyìí àbí nǹkan tí wọ́n allege leléyìí. I've seen things, I've heard things time and time without number. Ọ̀rọ̀ yìí náà ni, ọ̀rọ̀ yìí ni, àti ó dáa, àti ò dáa, àti ó tọ̀nà, àti ò tọ̀nà, àfi ká ti gbé síta gbangba láì bìkítà fún pé ṣé òtítọ́ ni.
I will make reference to Bible because that is what I know. Bíbélì ní pé wádìí ohun gbogbo dájú kó di ohun tó jẹ́ òtítọ́ mú. And I will not crucify something I don't know. Something I am not sure of. I will not go against it because I don't know, I don't know. Ṣùgbọ́n tí ó bá ti di pé bóyá òótọ́ ni o, bóyá irọ́ ni, bóyá òótọ́ díẹ̀ wà ń bẹ̀ o, bóyá irọ́ díẹ̀ wà ń bẹ̀ o, àwa bẹ̀rẹ̀ sí sọ, a bẹ̀rẹ̀ sí pọ́njẹ̀ bẹ́ẹ̀ lákìsà. Ó jẹ́ nǹkan tó ń tì èmi lójú o. Tí ò bá tì yín lójú, tí ò bá tì yín lójú, tí ò bá tì yín lójú, ẹ kì í ṣọmọlúàbí nìyẹn o. Torí ìlù kan ni wọ́n máa ń lù. Wọ́n ní àlá kì í bọmọ lẹ́rù kó má lè rán, bó bá ti rí ni ẹ wí. I don't like it. People has called me and said, Mama Onitiri, what she's carrying, is she lying? I said, how did you know? Do you have proof? I don't have proof. I can't go against it. I would rather stay neutral until I know exactly what's happening. I will not disrupt it. I will support it. Tó bá bàbá bá ń parọ́, tó bá yá, ó máa já everybody lójú. Ó máa já màmá náà lójú. Then mama can become a liar. You can now, everybody can clap and say, hey, the greatest liar in the world is Madam Abiola Onitiri. Gbogbo tí màmá yẹn ò tí sọ̀rọ̀ ẹ̀ ní bú Tinubu, please don't call this woman Tinubu. But kékeré nìyẹn, kékeré nìyẹn. My topic tonight is this: what you don't know, don't say it, because you are not the one involved. Igboho ló wà ní Benin Republic. The lawyer tó gba Igboho jáde is Lawyer Falola. So he will have authentic information. And to the glory of God, me with your caller, me in association with you, lásán fún Lawyer Falola. Àwọn tí ò mọ̀gbà tán gba Lawyer Falola, àwọn tí ò mọ̀ kankan pa Lawyer Falola, wọ́n wá bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ nísìnyí. Igboho wà ní under house arrest ní Benin Republic. Ó wà under detention, kò lè jáde, kò lè rìn, kò lè bọ̀, kò lè wo, kò lè yàgbẹ́, kò lè tọ̀. Lórí irọ́, nǹkan tí ẹ mọ̀. Igboho is in Benin Republic for a reason. Ní iwájú Ọlọ́run àti ènìyàn, ọba tó pọ̀ nípa àti agbára Ọlọ́run gbogbo ẹ̀dá ènìyàn. Couple of days, kan tó rí, no, it was a Sunday, kan tó release Igboho. Mo pè wọ́n lálẹ́ ọjọ́ yẹn, mo ní bàbá, wọ́n máa release ní láìpẹ́ yìí o. Wọ́n bá dẹ̀ release yín, you're not going to Germany and you're not going to Nigeria yet. But as time goes on, Nigeria lè máa padà sí. The only thing I want you to do for me is this. Make sure you don't put on weight. Make sure you don't become fat. Make sure you train. Make sure you are training yourself. You are exercising. And that's what we discussed. About 2 months later, Baba called me and said, Mr. Heritage, báwo lẹ ṣe mọ̀ pé wọ́n máa release me? Mo ní nǹkan tó Olódùmarè sọ ni. Wọ́n ní, are you sure? Mo ní, I'm sure. Wọ́n ní, ẹ sure pé kì í ṣe Lawyer Falola ló sọ? Mo ní kì í ṣe Lawyer Falola ló sọ. And later on, me and Lawyer Falola discussed and said, why can't Igboho go to Germany? If you want to know today, I will tell you. Nigerian government put Igboho's name under a terrorist. Even if Benin Republic clear him and he wants to go to Germany, this is computer age. You know what will happen? Any country he gets to, when they look at him, they might see the flag of terrorists there. Even if Benin has decided to clear him, it depends on who is at the counter in that country. And the person at the counter in that country can say, "Oh, jẹ́ kí mi náà flex muscle mi náà, èmi mo wà bíbà, èmi mo wà in charge lẹ́ni." A kàn di ẹni lẹ́ni mú ni. Before kan tó resolve ẹ̀, it can take time. And táwọn olùtọ́ lọ yẹn, wọ́n bá lọ ya racist pẹ́rẹ́, wọ́n kàn ju bàbá padà sí Nàìjíríà láti Benin. Benin is not asking him not to leave. But Igboho has to use his head. But so many people don't know this. And they carry their big mouth. I'm sorry to say. I'm not insulting you. But if you don't know something, please ask, for God's sake. And if you ask, you might get the answer. I happen to have so many privileged information, a lot of information that I will not monetize my platform because I don't want to be selling privileged information because I have a privilege to it. Otherwise, every time, every now and then, tí ó bá sí nǹkan kan tó ń jà ròyìn lẹ́mọ́, I will just bring one of those privileged information, bang it in. And when we bang it in, what happened? A máa jà ròyìn ròyìn. Ah, orí Heritage láti gbọ́, orí Heritage ló ti kọ́ jáde. But it's not supposed to be like that. Nítorí that information is not a privileged information for Heritage to use in making money. I don't do that though. But nǹkan tẹ́ ẹ bá mọ̀, please ask. Ask. For God's sake, ask. If you ask, you'll be better off than spreading rumors and ironmongers. Okay, now let me appreciate you guys. Sister Meida to you right now. Wow, privileged sister. Oluseyi Giwa Adefioye, God bless you. Taiwo Lamina, God bless you. Anu Morigba, Anu Oluwa, double Anu, God bless you. Comfort Agbola Mommy, ẹ̀ka lè máa. Báwo lára o? Ó yẹ kẹ́ ti di sisi o. Pẹ̀lú gbogbo ògùn tẹ́ ń lò yẹn, ó yẹ kẹ́ ti di sisi o. Eh? Who is this? Bàbá, mo wà lórí ṣòṣẹ́ mọ̀. Mo wà lórí ṣòṣẹ́ lọ wò. Ẹ ṣe. Yeah. Okay, no problem at all, sir. Ẹ ṣé, sir. All right. Engineer Bukola Williams, God bless you. Grace Joshua, ẹ ṣé mo dúpẹ́. Levinati Oduatide, Alujo Lukman, Ọlábímpé number one, my sister, ọmọ wa ọmọ ẹkùn, Gbadebo John, ọmọ Yorùbá, Gbémilékè, Change Channel, thank you.
LB, thank you very much. Okay, I think I've acknowledged Wale Adeleye. God bless you. Greetings to you too, my brother. At least mo kọkùnrin ló ń jẹ́ Wálé. Àbóbìnrin máa ń jẹ́ Wálé ni. Ọlọ́run á dúró tì wá. Nínú ọlá ńlá ẹ̀ kò ní dójú àdúrà tì wá. Bonjour, mademoiselle, my brother. Monsieur Adekunle Adepoju. God bless you. So, my problem is this. I don't know how we do things, how we say things, how we carry things, and how we just split things out unnecessarily. Sister Matilda, that's the truth. Ignorance is a disease. At least tonight, you know what is keeping Igboho in Benin Republic. Not because the Benin government wants him to be there. And even if the Benin government wants to be there, want him to be there, is it not for his own protection? Are you telling me he can't go where he likes? I don't know what you know about house arrest. I don't know if you know what is house arrest. You're not allowed to go anywhere. You can't go anywhere. You have to stay there. You can't move. Sometimes some house arrest has to be in a sense that they need to monitor who come and greet you. But Oloye's case is not like that. But still, so many people still think that is the essence of things. If you want to gloss it, if you want to put gloss, if you want to spice it up, if you want it to look good or bad or whatever, whatever. Okay. Tẹ́ bá fẹ́ kó kí a fi ojú mi wò, we can say yes. Pé wọ́n wà under house arrest nítorí pé nǹkan tí a fẹ́ tà fún yín nìyẹn. The media needs to know how to shape narratives. But my own Yoruba people media, they don't know how to shape narratives. They know how to confuse narratives. And when you are in media and you're working for somebody, you are supporting somebody, and you don't know how to correct narratives, then you are useless. Useless of the right order. Useless because your mama is stupid. Okay, why do you think that is impossible, Kashimawo? Why do you assume that your statement is making an ass of yourself? Why do you think that is an assumption? Okay, maybe they don't. Because unfortunately, so many of us are non-entity. So many people assume things. Ìgbà tí o ti lè kúrò ní Benin Republic yẹn, ó mi pé ó wà ní under house arrest ni now. Kò sí nǹkan tẹ́ ẹ lè sọ fún mi now. Ó wà ní under house arrest ni. Ó wà ní under house arrest ni.
Why will you say someone is lying? Thank you. Why will you say someone is lying when you don't have privileged information about those things? And you know me, when it's a little bit controversial, I tend to stay away. Yes, where Oloye is, there's police officers there. Wà. Because ọrùn Benin Republic náà sì wà. Tí wọ́n bá kúrò ńbẹ̀ lénìí, Benin Republic will be happy because kò ní máa cost wọn lówó mọ́. Media shuku shuku. I love that. Okay, let me say this to you. If Igboho has the ball, he can come and lead the rally in Nigeria and nothing will happen if he has the ball. If I'm in the shoe, I don't have the ball, I won't come. Kashmawo, maybe if you are in his shoe, maybe you don't have the balls as well. Did you see bí mo ṣe pick òyìnbó yẹn? Mo ní bóyá. Mo ní bóyá. I want to tell you one thing. Nínú gbogbo àwọn tí mo ti ń bá deal láyé yìí, even professors, olóyè gbọ̀ngàn. Àǹtẹ̀ ìbámu lè ní guy man lólóyè. Ẹgbọ́n kan tí mo sọ, guy man, correct guy man, ó máa lórí ẹ̀ ṣáá ni. Ó máa lórí ẹ̀. Guy man ni olóyè. Kò ní jẹ́ kẹ́ tí òun gbọ̀ngbọ̀n. Kò ní jẹ́ kẹ́ ta òun. Olóyè, ó mọ scores now, ó mọ nǹkan tó wà on the ground. And you think the man will be so stupid and do what is wrong that can cause trouble? Because they spell it in black and white for him. Look, if you go to Germany now and you make a mistake and ó lọ gba tani ya Ibrahim guy, ẹni tó lè think on his feet, ẹni tó máa think fast, guy man yẹn. Yes, before they use me, I will use my sense. Thank you very much. Guy man lolóye. I really love that your translation. Before you use me, I will use my own sense. Kẹ́ tó dá wàhálà lẹ́sìn lọ́rùn, màá lo ọpọlọ mi. Mi ní jẹ́ kẹ́ wá kó bọ́bọ́ ọbọ̀ mi lọ́wọ́. If you don't know, ọ̀rọ̀ olóyè ó dàbí ọ̀rọ̀ ọ̀rẹ́ àtọ̀rẹ́ ni tó ní kí no guy man is not 419. Guy man, but if you want to give you that translation, no, mommy, no, not for seeking asylum. Tó bá yẹ pé asylum ni, by now wọ́n ti finalize asylum ẹ̀, and wọ́n dẹ̀ ti gba asylum, Nàìjíríà nìkan ni ò lè lọ, ó lè lọ Germany, but Benin didn't get involved with asylum.
Benin, they don't want to get involved with Isa. Oh, God of mercy. Otunba Gold, I hope you take that as a compliment and a joke, yeah? Adeitan Adelegba Eniola, God bless you. I'll take the hair because I know hair is very close to S. Demileke, don't start tonight. We're doing love. Remember, it's all about love. Even if someone wants to cause trouble, it takes two to fight. If someone wants to fight you and you don't want to fight, the maximum the person can do is to violate kick. And if you don't fight, that's fine. Ah, guy man one in dictionary, uncle. Jẹ́ lẹ́yìn gold lọ sí pé Ọ̀túnba Gold ni. Ọ̀túnba Gold. Divine wisdom, mommy. That is the word. Maybe I shouldn't even use guy man. Maybe I should call him a man with divine wisdom. A man with divine wisdom. The only thing I'm praying for is God should give him the sign spirit as well with it. Because Oloye might lack the sign spirit. Because he's a man with carefree attitude. Wọ́n ní ẹni tí ẹ̀ bá ń bá rìn kí ẹ̀ má fura sí láyé àtijọ́. That is the only thing. Ó tẹ̀lé yẹ kí n béèrè bí ẹ̀rọ máa ń wo gbogbo ẹ̀ máa ń kó bí ẹ máa ń jura gan sà. Ọ̀túnba Gold, ẹ máa ń jura gan. That's what I did not like. Personally, I won't want Oloye to be in a worse situation. He's a family man and he has made an indelible mark. But Daddy, God bless you for saying Daddy Akintoye. God bless you for saying Daddy Akintoye. Guyman terms used by a 419 scammer to define himself. I'm great, great guy man. Yes, you can say that. If you think you can use me, I'll use you. Maybe that guy, it doesn't mean that is the meaning. The meaning, well, guy man is a vocabulary that we put on the table by ourselves. We put it together, and you can, it depends on the meaning you want to give it. But do you know why Oloye is still in Benin Republic now? So if anybody says to you, Oloye is under house arrest, don't you go out? When you are saying he's in prison, Oloye was under, that is when he was under house arrest. They specify the visitor that can come and see you. They monitor your life, they monitor everything, they do everything, they do everything. They even monitor what you watch on the telly. I'm going to repeat what I said earlier on, so that people who are just joining can understand what I mean, exactly what it is. So that kò ní di àríyànjiyàn pé somebody is explaining something to somebody. But before I explain, I have about 180 people watching. I only have 35 likes. Am I that bad tonight? You know what? I love all of you tonight because everybody is preaching where we started. If you are on a Heritage Multimedia platform, WhatsApp group, don't worry. I told you some few days ago That by the grace of God, within the next few weeks, peace will reign. Peace will reign past your understanding. By the grace of Almighty Jehovah, ọba tó ní ayé àti ọ̀run, Ọlọ́run gbogbo ẹ̀dá ènìyàn. Bí mo ṣe sọ lálẹ́, bí mo ṣe sọ ọjọ́ yẹn, jẹ́ kí ara ọ̀run jẹ́ kó rọ̀ mọ́. Peace will reign. Kò yẹ kí n cross ẹsẹ̀. Ọba tó la ayé àti ọ̀run, bí mo ṣe sọ lálẹ́ yìí, jẹ́ kí ara ọ̀run kó rọ̀ mọ́. Jẹ́ kí peace reign nínú nǹkan tá à ń ṣe yìí. Kíkú máa ké bí eku, kí ẹ máa ké bí ẹyẹ, kọ́mọ ènìyàn máa fọ́n bí ọmọ ènìyàn. Ọláolú, you didn't understand which one. Tó kó mọ̀ sóyìnbó. Says who? Who says to you someone will not allow peace? Peace among ourselves. Because if we don't wake up, let me tell you this scenario, and I want you to write it down. It's not a prophecy, it's not a vision, but it's a scenario. But before I put the scenario down, let's get the like up to 100. If you don't get the likes to 100, I'll keep quiet. I will just be looking at you until we get there. Okay, how much? We got 40. We still have about 60 to go. So you need to like it. At least half. I'll be looking at you. I'm just looking. Like you're looking at me, I'm looking at you too. I'm looking at you too. You're looking at me, I'm looking at you. 41. We're going to 100. Auntie, are you still in up north? Send me your address now, and I'll ship it tomorrow. You're only paying for one plus postage. Half price finished tomorrow. If you don't order by tomorrow, well, I don't know what I'm going to say. Turaya or Turayo. I got 45. What I want to explain, if you don't get it up to 100, I'm not going to go. I'm just going to wait and look at you. I got 45. I got 46. We're going to 100. So that it doesn't look boring, I'm going to open the line. I'm going to open the line. Try not to call directly. Use WhatsApp call. No, send me your address. Send me your address first. Isaac Adu, that is what we've done that on the first. We did that on the first and we move on. You understand? Now there's no more rebuke. We're not going to rebuke anybody anymore. We're just going to do what we have to do with love, and then we're going to get there. 46. I've opened the line. I'm going to let you guys keep talking until I get 100 likes.
No, oògùn owó is bad. Tí wọ́n bá ṣoògùn owó, you end up losing so many things. You can buy mercy soap, but oògùn owó, no. And oògùn owó kì í ṣe Yorùbá thing before. I don't know how it came. Oògùn owó is not Yorùbá thing. And ẹni tó fẹ́ ṣoògùn owó fún yín, tó bá ṣoògùn owó, oògùn owó wà nínú fíìmù. Oògùn owó wà nínú fíìmù. And let me tell you something. I want you to look at this properly. Tí wọ́n bá fi ọmọ ṣòwò, kí náà máa ń ṣe? Wọ́n máa ń gbégbá lé lórí. Àwọn ló máa ń gbégbá léèyàn lórí? Haúsá ló máa ń rúgbá sórí jù. Àwọn tó fẹ́ lọ sọ̀rọ̀ lẹ́yìn ó wà lára yín. I don't know why you want to go and talk at the back. I got 48. We're going to 100. We're just going to be cashing fun until we get to 100. Because if 200 people are watching my program, then sorry, you have to try next door. Uncle Otuba Gold, Uncle Otuba Eleyin Gold. I love you, Otuba Gold. I got 49 likes, 51 likes. We're going to 100. Eh? Kí ló lè tó yẹ ẹ̀yin méjèèjì? Levinati, don't do that, please. No foul language tonight, please. No foul language. Please. Change Channel is just being friendly. Lukman, ẹ tún fa owó aago sẹ́yìn. I'm telling you that God will do it. Ọlọ́run àánú á ṣe nǹkan tá a fẹ́ fún wa láyọ̀ àtàláfíà. Nítorí pé he's so faithful pé a lè béèrè àkàrà lọ́wọ́ ẹ̀ kó fún wa lókùúta. He won't do that. I got 54. We're still going to 100. Where do we go from here? Have you liked it? Levinati is not stubborn. No. I'm even more stubborn. Even if someone provoke you, I say show them love. Levinati, show them love. Even if someone provoke you, reply with love. 57 and a half. We're going to 100. I'm not going to give you the scenario if you don't like this program. It's a condition. I'm not going to share this scenario. Sister Ebueni Lolobo, God bless you. Are you from Abeokuta? Olu Ola, you don't want to hear CSI's name? That's my boss. If you don't want to hear CSI's name, then you might as well leave this platform. Because if you don't want to hear CSI's name, you're not supposed to be here. Then get out of here. Change channel. I agree with you. I need to support you on that. That is very true. That's a very good statement. That is very true statement for Levinati. He's not mature. He's still behaving like a little boy. Even ọmọ márùn-ún ló ti bí, ó sì behave like a little boy. Levinati, tell me that is not true.
Okay, we got 65. We're still going to 100. No, we don't do it. On this platform, we don't do it. Otunba Gold, can I tell you the best Ogunwo? I have just been given one by the Holy Spirit. If you want to hear, let me know. The best Ogunwo, I will tell you now. The Holy Spirit has just given it to me. So I'm waiting for you to let me know if you want me to say it here or you want me to say it to you privately. Otunba Gold, I'm waiting for you. And I'm still waiting for this light to reach 100. Otherwise, we are not our you. Okay. No, that's not the best Ogunwo. Faith is not Ogunwo. That's a very, very wrong Ogunwo. If you do that, you will go hungry. Gbemileke, she's a big madam. She's very mature. The only thing that's not mature about Gbemileke is that she will promise to come to rally and she won't show up. Keyboard warrior. Otunba Gold, I'm waiting for you. So you don't want to know the Ogunwo. Okay, we got 71. We're looking for 29 more. You can't be 214 here and only 17. At least I need to pass half mark. Otunba, there's Ogunwo. I can tell you that now. Before I say there's no Ogunwo, but if you want to know it, tell me you want to know it, and I will tell you exactly what Ogunwo is. And I will even tell you how to do it. Abiodun Williams, you get it. Iṣẹ́ ṣíṣe ni Ogunwo. When you work hard, like me, you have money. I got 75. I'm looking for 25 more. Before we continue, you need to give me 25 more likes. Otherwise, I will not give you this election scenario. And you know, whatever I say is a jackpot. Whatever I say is a jackpot. I got 81, 19 more. Human blood. This is human blood for Ogunwo. Ade John. No. You will just be having bad dreams. Seriously. That person will die of heart attack. Seriously. Because you won't be able to rest. If you are sleeping, you won't be able to sleep properly. You will be àfojú kan sùn ni pé bóyá ó ń bọ̀. I got 83, 17 more. If we don't reach 100, I will not go on.
I won't go on. We need to go on if we reach 100. 83 I've got likes. You cannot be 200 plus here and I've only got 83 likes. That's a failure. Oh, Adebola Olurombi, that's a beautiful name. I know you know the song I have in mind for you. How can we have so many beautiful names today? Kikelomo Lafiaji, that's another beautiful name. Top man, you're very naughty. How come you stole the song from my mouth? Adex done through hard work and prayers. I got 88, 12 more. Thompson Ago, God bless you. Top man, you must be in your 50, 60, 70. Bimleke is Ashewo of online Ashewo. That's what she does. Online Ashewo. Yeah. She pick you up on the chat, and as soon as the chat finish, the program finish, she dump you very fast. You won't see her brake light anymore. She's online Ashawo. Princess Ademola Rasak. God bless you, my brother. Prince. Olosho Online, yes, Olosho Online. Bimleke is very mature today. Normally she freak. The love infestation of yesterday is affecting her. Everybody is preaching love now. I got 93. We're going to 100. Without 100, I will not give you the scenario. I'm serious. Okay, Mama infects you with the right training. Omi pẹ̀ tí máa jẹ Oṣùlẹ̀. I don't know how that works. I've been hearing it about Ogun Owo, but I don't know. I don't know what it is. I know some people are doing that. Yemi Fatoki, God bless you, man. Okay, Abiodun Ige, are you here to fight me today? I don't want to fight. I don't know what Oshola is. Okay, 94 we have. Mommy, as you come in, please like. Abiodun Ige, please go and like the program. Go and like. Then you can come and fight me afterwards. I still won't fight you. Adebola Olurombi, what a beautiful, beautiful, beautiful name. 95. We're looking for 5 more so that we can continue. Olakunle, beautiful name again. At least Olakunle's name is, please don't be tired. You don't want to be like some people, when they nearly get to the end of the race, they turn back and say they don't want to go again. Let there be peace, love, and tolerance. Okay, now let's go. We pass 100. Okay, you know what? I will tell you for fact today. I've said it before, I'm going to say it again. If the election holds in Nigeria in 2023, February, or whatever they want to do, even if they postpone it, There will be so much problem in the land. Wọ́n máa rí òkú nílẹ̀ báyìí, kò sẹ́ni tó máa gbé, ó máa jẹrà síbẹ̀ ni. Because there will be massive unrest in the country. And that will be the end of Nigeria. For sure. Hey, my brother from another mama. Táwa wà nílé bàbá yìí máa wọlé wọ́n sálẹ̀ báyìí ni. There's ilé wọn is between my house and Ogbe Totoro Oke Shokori. Because if you look at history, if you look at pattern, when was the last time the Northerners willingly give power back to the South? Big question. Mommy, have you used it today? You used it today. You used your team twice today. And today is the first day you're using it. How do you feel now? Sincerely, mommy, how do you feel? Sincerely, from the bottom of your heart. Don't say because you're my sister. Say the truth and let the devil be ashamed. I want to hear from you. You've used it twice today. Just one day, right? So now tell me, how do you feel just after one day? After you get here about 12 midday. I'm calling you mom. Auntie, not mommy, auntie. Answer your phone, mommy. Mommy, Grace Dada. Answer your phone. Maybe mommy is using the same thing. Uncle Abiodun Williams, what did you delete? Okay. Mommy doesn't want to answer the phone. Mommy does not want to answer the phone. Because mommy is busy doing the thing. You feel a bit calm. That's nice. That's nice. Don't worry. By the time you kick in tomorrow, next tomorrow, 3 days, if you don't feel so good, ask me for your money back. Mommy, Yaya, Auntie, ask me for your money back in 3 days. Just 3 days, you say. You know what? Treasury Road, you are late. So, they don't normally hand over power back. It's only the Southerner that hand over power back to them. But when it's their turn to hand over power back down south, they don't do it because they don't believe in it. It's either they go to court, like they did with Obafemi Awolowo, and they were asking for 2/3 of 19 states, or they annul the election, or the military take over. That's always the case. And they will do that intentionally so that the military will now come and say, hey, you can't rule the country. All of you get out. Abiodun Cake, peace will come. Peace. Peace that surpasses even every human being understanding will come soon. Hello, ma. Yeah, on the phone.
Okay. I know that. Mommy, the second one, Ben. Okay. And 2 in the night. Okay. But báwo lẹ ṣe feel? Okay. Different. Just one. The one you used 15 minutes ago is not active yet, though, because it takes 2 hours to kick in. Ntẹ́ lò láàárọ̀ yẹn ló ti láàárọ̀ lọ́sàn-án wàá pa ni, because I think they brought it about 2 o'clock or so. Okay. So ntẹ́ lò lọ́sàn-án yẹn ló ṣiṣẹ́ nísìnyí. Yeah. Relax. Then oúnjẹ tẹ́ jẹ lálẹ́ yìí mà, oúnjẹ tẹ́ jẹ lálẹ́ yìí ó máa wà less. Okay. Bẹ́ẹ̀ni mà. Ọlọ́run á gbà fún wa mà. Ojú òní tí wàá ní gbogbo ọ̀nà ará àánú gbà mà. Ọ̀rọ̀ wa dayọ̀ mà. Ẹ ṣé mà, mo dúpẹ́ o. God bless you ma. Bye bye ma. This my uncle has been calling me. I didn't realize that. So I'm going to have to call him back. Or uncle, make sure you call me about 12 o'clock tonight. Uncle, call me about 12 o'clock tonight. Call me about 12 o'clock tonight when I finish the show. I'm on a show now. Just be watching me. When I finish, please call me back, my brother, yeah? Please. Ẹ ṣé, mo dúpẹ́ o. God bless you, sir. Thank you. Bye-bye. So, this is the scenario of things that's going to happen. You can clamor for something else. You can do whatever you like. It's not going to happen. Because there's so much evil going on in that country called Nigeria. And the only thing we can do is to get out successfully. Ẹni máa kú máa kú, ẹni máa kú máa kú. I want to assure you that even àwọn tó sì máa kú sì máa pọ̀. Because you can't get freedom for free. Àbí ẹ mọ orin tí wọ́n kọ ni? Ẹ mọ orin tí wọ́n kọ? The labour of our heroes past shall not be in vain. Daddy, ẹ pè mí tó bá di 12 o'clock, sir. Daddy, ẹ pè mí tó bá di 12 o'clock, mo wà lórí show. Ara mi, daddy, ẹ wò mí nísìnyí lórí screen, ẹ rí i pé mo ti wà òkè gan. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́ sir. Brother mi ńkọ́? Mo ti wà kandom gan, mo wà àmì lórúkọ Jésù Kristi. Ẹ ṣé sir. So after 12, sir, ẹ pè mí sir. Thanks, sir. Bye bye, sir. Àmì sir. Ẹ ṣé, mo dúpẹ́ o. Bye bye, sir. Okay. If you are expecting anything different from their usual bin, you're wasting your time. Nítorí pé tá a bá ju ọ̀bẹ sókè ní ìgbà igba, ibi pẹlẹbẹ náà ló máa fi bọ́lẹ̀. Kò ní forí dólẹ̀, kò ní fìdí ẹ̀gúnlẹ̀. Okay, nobody dies when Latvia got independent from USSR. You know, USSR might be slimy, but they're not evil like our own people back in Nigeria. They're not evil. Wọ́n pèèyàn ní ìjọba mujẹmujẹ. Ìjọba mujẹmujẹ. All they know is to kill people unnecessarily. Remember, 9 people Nine of the people that was arrested during the EndSARS protest has just been free a couple of days ago. So they were in jail, Agodi in Ibadan. Since when? 2 years and about 3 months. And you think that is government? You think that is how government should run? And that's in terms of democracy. That's during democracy. Imagine if it's in terms of military rule. They will have been put in front of a firing squad. No, everybody is after Gbemileke because people were surprised at her action yesterday. She was escalabata. Seriously. She's escalabata from what she did yesterday. In African countries, do you know how much money they steal and go and they don't better their country? Did you see how Moscow look? They have a subway. They maintain it. They're selling their oil. They're selling their gas. They're making money. But in Nigeria, it's a different scenario. Completely different scenario. They even allocate, they even do things to please certain people, not everybody. Okay, I'm going to go back to my topic for the benefit of those people who are just joining us. My topic is what you don't know, don't say it. Igboho is using his head, he's using his brain. Ebe, yeah, that is true. So, a lot of people have been saying Igboho is under house arrest in Benin Republic. That he cannot leave. Nobody is holding him not to leave. The only advice he was given is that if you leave Benin Republic and want to travel abroad, the Nigerian government has told Interpol that you are a terrorist. And because about law, terrorist is a thing that rings alarm bell a lot. It rings alarm bell. So you get to the airport, they check you up, they find out, they say you're a terrorist, they will just bundle you. And before you know what is happening, you might be there for a month, 2 months, 3 months before they investigate. Because terrorist things are so big. Then it might become, if what you don't know, Abiodun Ige. Nǹkan tí Yorùbá mọ̀ ọ́ máa ń ṣàgbàyàn. Let me tell you this story. I'm sure you know Lawyer Falola. Lawyer Falola is the one that gets Igboho out of his house arrest.
or prison arrest. He wasn't sentenced to prison. I hope you know that. He wasn't sentenced in Benin Republic. So if I'm looking for soft landing, I hope you realize that Igboho was not sentenced for any offense in Benin Republic. If someone is not sentenced in the country for any offense, why will they put the person under house arrest? Can you answer that, brother? My brother. You see, I told you that me and you, we can't fight. The days of fighting is over more. The day when we fight unnecessary fight, we pick unnecessary fight, and instead of fighting the enemy, we're fighting ourselves. Those days are over. We don't need all this nonsense anymore. Sister Kemi, you haven't sent your address, though. Okay, I've sent. Wow. That's another person entirely. I was thinking Sister Kemi that lives in England. Okay, I've seen your address. Okay, have you? I'm up to going for God, making something. No, I support the Occupy. I support the rally. Because what you guys don't realize is that the Occupy is still going to be a rally. It's just called another name. You need the masses. Do you know that I don't keep secret? I only pass on the message I'm supposed to pass on. Any message I'm not supposed to pass on, I don't pass it on. There's no secret there. It's factual. It's common sense. Someone has not been sentenced. He's been to court. If he's guilty of any offense, I'm sure every paper will have carried it. Every media house will have carried it. You understand? Everybody will know if he's guilty. Or can I ask you one question? All this why have you heard that Igboho is guilty of that offense or the other? Even some people said he might go to jail because he has a Benin Republic passport. Remember that? Some people say that. Some Nigerian newspaper, they wrote that. That is exactly what they were praying for, so that they can keep him in jail. But being in government, kudos, Lawyer Falola, who will still hold some money. You understand? And I said some times ago, I said, look, if we have paid the man the balance, he will have been able to do something else that will make sure that if you travel abroad, they won't count him as terrorist. And if you go decide to go abroad now, even if he gets to Togo, and Togo government decided to dance to Nigerian team, they will just bond him back to Nigeria like they did to Nnamdi Kanu. Safety domain. Who says that? How do you know? You don't know.
Are you part of the team doing it? If you're not part of the team doing it, ask them questions. When Mama comes to Shuye Koribe, ask questions. Instead of asking the right question, you people will be singing, Mama, oh, Mama, oh, Mama, oh, Oluwada Mama. Is that a question? Is that why you're calling? No. Instead of using that time, thank you, Otumba Gold. Can you ask him, please? Can you please give us proof? You're making an ass of yourself. Safety domain. You seriously make an ass of yourself. You face what you're doing. Diplomatic with the truth. Abiodun Ige, what is diplomatic with the truth there? If you don't know, you don't know. Nǹkan tí Yorùbá mọ̀, ó máa ń ṣàgbà èèyàn. I'm telling you. When Kemi Adeyeye, nígbà tó ń fi message lẹ̀, I was saying, do you still live up north? Until she sent the address, I said, ah, I didn't know, I'm sorry. Sorry, it's not painful. I'm sorry. I was thinking you are the one from up north. What do I today? Don't call anybody name you. I am not the one that needs to make you know. You are the one that has the burden of proof on your part. When you say something is not, you are the one. Look, we live in the Western world. You are the one that has the burden of proof on your shoulder, not me. You are the one. If you want to discredit somebody, you are the one that needs to prove that that person is not credible, not the other party. We need to know how things work. Not at all. Ah, I can't believe you're saying this. Look, I'm not saying what Mama Onitiri carry is the truth. I'm not saying that because I'm not part of the team. And I cannot say it's a lie. I cannot say it's the truth. I can't say that. But whatever she's doing, let her carry on. If she's lying, look, let me tell you one thing. I will be, and it comes out that it's a lie, I'll be one of the people that will crucify her. Bí irọ́ bá lọ fún ọdún, òótọ́ máa lé bánjọ́ kan. Ẹ like ẹ máa stress ara yín o. You like to stress yourself unnecessarily. Demo, I don't see any difference. Oh my God, it's a question of time. Thank you. It's a question of time. And it won't be long. And it will be a egg in our face. You see, anywhere I think there's going to be a problem, I tread it with caution. I tread it with a lot of caution. Hello, sir. Baba, ọ̀sán yìí mo ṣe rí message pé, hello, ọ̀sán yìí mo ṣe rí message pé tẹ́ ẹni ṣé mo lè pè é padà, ṣé lè pè é padà lánàá. Ó yẹ sọ̀rọ̀. Yes, sir. Ah.
Ẹ̀ṣẹ̀ mi lálẹ́. Yes.
Bẹ́ẹ̀ni.
People have Ẹ Ọjọ́ kan òtítọ́ máa bá kó òtítọ́ tó bá ẹ mọ iye life àwọn èèyàn tó ti claim ni. Ẹ wo bọ̀bọ̀ tí wọ́n pa níjọ́ Monday yẹn náà, it's not a question of time. Ṣe rí àti apá kìíní àti apá kejì tí wọ́n ń ṣiṣẹ́.
Uncle, Uncle, ẹ stop there. Ẹ dúró mbẹ̀, ẹ dúró mbẹ̀, ẹ dúró mbẹ̀. Now, I know categorically from that your statement, I know categorically that what you know about what is going on is limited.
Okay.
I'm telling you that.
Accepted.
But I won't discuss that online with you.
Okay.
When tí bá ṣe tán, ẹ pè mí, kémi àti yín jọ sọ̀rọ̀ on a one-to-one level so that you know exactly what happened.
Yeah. Okay.
Or if the house can, I don't know, if the house can allow me, I can mute myself and I can speak to this uncle.
Okay, no problem. I'll call. No, don't let it be at the expense of others.
Okay. No, it won't be long.
Ṣé gbọ́?
It will just be about 1 minute or even 30 seconds.
Okay.
Guys, hold on then, yeah?
Go back to the program. Ẹ ṣeun gan ni.
Thank you, sir.
Thanks very much.
Thank you, sir. Bye-bye, sir. No problem, sir. Okay, that's my brother from another mama. You understand? Look, let me tell you one thing or the other. Heritage tell Baba the truth that he's a big failure. Thank you. No. More mute ara mi tẹ́tẹ́lẹ̀ ni because I want to discuss with that uncle in private. So what's the purpose of not calling for rally on a Monday? Even though I asked question about rally, did they pray about it? Did they do what they're supposed to do about it before they go out? I asked question. And where there's a flaw, I told them where there's a flaw. Well, the flaw, I'm not going to come out here and say this is the flaw and blah, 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 blah. I don't do that. My mouth is not big. So I don't rumple my mouth anyhow. You don't see me para. I don't do that. I don't say things for the fun of it. I don't. I don't do that. Anything, like I always say, anything that will not take this thing forward, I'm not going to discuss it. What do I have to say about Ilana? Ilana is a group. And I don't think, sincerely, I don't think they're managing their group very well. I don't think so. I don't think they're managing their group very well. And that's all I can say. But I'm not part of them, so I can't discuss them, because if I'm discussing them, they're not here to defend themselves. But as far as I'm concerned, they're not organizing themselves very well. Ask me another question. Treasury Rod. That is your opinion about them, and you're entitled to your own opinion. I don't know them to that level, but I know they are not running it well. I don't think they're doing the right stuff. Olumide Akinwumi, I am not in the front row. And whatever I can do in the back row where I am, I'm doing it. But still, you're making a house of yourself.
Because you are assuming things. Olumide Akinwumi, you're making an ass of yourself. Because you can't put words in my mouth. I won't let you do that. I am more wiser than that. I am more mature than that. Ọbẹ̀ kì í mì níkùn àgbà. Matthew, I said so before. Olarewaju, you are entitled to your own opinion. I can't go against it. I think Gani Adams stands for Yoruba Nation. I believe so. And I've even asked him again this year. I said, "Baba, look at me in the eyes and tell me sincerely you are for Yoruba Nation." And he said, "Look, if you have to take an oath, let's do it." But kì í ṣe gbogbo nǹkan lèèyàn máa sọ tán síta. If you do that, you're giving yourself to your enemy. Yorùbá àfi ká tójú ẹ̀ náà ni. This, let me tell you why it's full of deception. This thing is full of deception. I don't want to talk too much. I don't want to talk too much. Because if I talk too much, mo forward go saying it. And the things I know that brought us to this where we are now, if I say it, it's not going to help us move forward. That's why I came out the other day and said, "Baba should go." I didn't say Baba should continue because I didn't see his purpose. I said Baba should step aside. Did I not say so? We can't keep fighting one another until we're going to get to where we're going. Thank you. Talk less. You can't come and put your hand in my mouth here and think I'm gonna pour everything out. Umi Adenuga, well, you might know more than me, but I know a lot more than an average person. And I think I'm wiser than you because the way you talk now, I won't talk to you like that. Because you don't know, you're making an ass of yourself as well. When a stupid man is talking, the wise one keep quiet. Because if you keep arguing with a fool, because some of these people here, I don't want to call them fool, but they're acting like one. Orumila, I don't know whether you asked, but I haven't asked about that. I haven't asked about that. Okay? Abayomi Ayodeji. I love that statement. And every scenario is different. And can I tell you one thing? There's no roadmap collecting a country. There's no roadmap. We just have to exploit every available option. Especially in Africa. If you don't want to go Sudan route, then you have to do what we're doing now. If you want to go Sudan route, then let's let it all break loose. Fọlọ́runṣọ́ Awoshope, I don't think you are Awoshope, so I'm going to kick you out. I will never want you back on this platform. How can you be calling somebody a madman? Eh? What makes you think he's a madman? What makes you think Toki is a madman? Olanrewaju Allen, I don't think so.
They were crying out for leader and they appoint Baba. But I had a program some few months ago, maybe about 6 months ago. The program is titled, How Leaders Emerge in Yoruba Land. What is your antecedent? What's your past structure? Your past structure. I was sending message, coded message. Baba hasn't stepped down now, but he's looking likely that he has to go at the end. Thank you, Matthew. Just Aduaye, I hope these people know you are a grandma, because these people, they will toast you. I hope they know you are a grandma, unless you want them as a toy boy. No, no, no. Channel, change channel. I'm not hungry. But we just need to educate ourselves. I said something some few months ago. I said, before we can hold Baba to proper accountability, he needs to get salary. Then we can hold him to proper accountability. You're not paying the man. The man is doing things voluntarily. And I said, look, if this one give money there and give money here and give money here and give money here and give money here, I said, you will not be able to account for it. And it's going to mess things up. We need, yeah, a minimum of 2 million people on the street. That's occupation, is it reclaim or occupation or whatever you got, or rally for that. If you have 2 million people on the street today, that's the end of that country. But instead of us coming together, no, I can never doubt Ifa because I've seen Ifa at work. Okay, I will probably try and do that tomorrow. Still, I will not come back with the result here. I won't. Now, 1.5 years ago, 1 year and 18 months, 1 year and 18 months ago, 1 year and 8 months ago. Yes, 1 year and 8 months ago, we have Ifa consultation on every leader we have then. We know the result. I didn't come out and split it out. But exactly what happened, what Ifa said then is exactly what's happening now. And Ifa said end of 2022. And that's exactly what happened. Okay, who are you contributing the central account for? Do you think Baba is the one you're contributing the central account for? Why SDM? Baba Ayiloge is the one that you're giving the central account to? Because I knew it's going to cause problem later on. Fresh road, I know. I told him, I said, I'm not going to give Baba money. I won't. Even if I have, I won't. But people still call me and say, give us Baba's account. I'll give them. Because if I don't give, somebody else will give, and it becomes a problem. Akim Yusuf, I told you, until you do the right stuff, until we do the right stuff. If you want Baba to step aside, it is in your hand. The masses. If Baba wants to talk somewhere, you don't go and wash.
If I want to talk somewhere, you don't go there and watch. If you want me to shut my mouth, if I'm here now, you shouldn't come and watch me if you don't want me to do what I'm doing. Well, if I see 100 of 100 people here, I will still continue. But if I come here and see only one person or nobody's watching, you know what I will do? I'll run. I will stop it. I can't stand four people watching. I know some people don't mind, but I can't stand it. Four watching, I can't do it. People have been asking me, who are you going to elect? I said, do you elect people as leader? You don't elect people, they emerge. In Yoruba land, who elect Obafemi Awolowo to lead? Nobody. They might emerge. There are some few qualities that we have to take into practice. Igboho embrace our tradition and culture. Igboho embraces Ìṣẹ̀ṣe. That's why the people embrace him. Because if not for the Ìṣẹ̀ṣe, people would have been dead. Abiodun Ige. So we agree on something. We fail to agree, we agree to fail. Okay, if Abiodun Ige wants to do it, what is Abiodun Ige's antecedent? What has it done that can tell us that Akinkanju ni? Báwo l'Ògúnmọ́lá ṣe wá? You need to look at all these things. But if you want to stay here and we don't put our mouth from now till next year, we're wasting our time. Wasting our time. Let me tell you one thing. I'll tell you a story to make things go down a little bit. I'll tell you a story. I have actually taken the permission from this man to say this. I have a consultation with a man who has been married for some years. And his wife, according to what I find out, is a very lovely person. Because for one reason or the other, the man has not been able to perform in the little room with the wife. They have used so many things. They buy Okunilada, they buy Jedi, they buy Dakole, and still things are not working. Until I said, you know what? Let's do some prayers on this issue. And we had the prayers, and the question was that, Tani ẹni ẹ ń bá jà? Tani ẹni ẹ ń bá jà? And I now tell one nínú pé ta ni wọ́n bá jà? So after a long conversation and rankling and this, Yaniwura, go ahead, ask your question. No, let me finish this story. We find out that before these people got married, there's a lady that was living in their house who is a wicked woman. And this wicked woman did so many evil to this family. This wicked woman did a lot of evil to this family. And it's a shame. Oduatide, Mama is great grandma. Elizabeth Onigbogi is a great grandma, so don't start. And we did what we have to do, and to the glory of God, The family is going, they're going to have a child this year. The glory of God. They're going to have a child this year. Because you are patronizing mommy too much. You are patronizing grandma. Let me call her mommy. You are patronizing grandma. Okay. Hello, Auntie me. Is it for public? Your question is for public. Ẹ káalẹ́ mà. Ẹ káalẹ́ lọ́dọ̀, ẹ káàsán lọ́dọ̀ yín. Oh yeah, ẹ̀gbọ́n sókè.
Kí ni the next step fún bàbá Akíntóyè tí n bá ní kí n béèrè kí n tó mọ nǹkan tí màá sọ?
The next step for Baba Akintoye is that he will be like a king of England. We report back to him. He shouldn't be the one in charge of the struggle. But we report back to him for what he has done before. I have to tell you guys, he has done a lot. If you guys don't appreciate that, I'm appreciating him.
Okay. Now, mo mọ̀ọ́mọ̀ béèrè question tí mo béèrè yẹn.
Yeah.
Now, tí Ìgbòho Òòṣà bá tí ó bá sí lára ni màá fẹ́ kí ó gbé ìjókòó kó lè gbọ́ nǹkan tí mo fẹ́ sọ nísìn. Èkíní, bàbá ti try best ẹ̀ now for the past 3 years. Ẹ jẹ́ kí á fún bàbá ní respect ẹ̀.
For the past 5 years or so, more than 3 years.
Okay now, ẹ jẹ́ ká fún bàbá ní respect ẹ̀ kí bàbá lọ sinmi. Ìyẹn bẹ́ẹ̀ yẹn torí èmi ò lérò pé bàbá lè offer wa ní anything anymore. I don't think so, because there are some other places tó jẹ́ wípé obìnrin ló lè wọbẹ̀, ọkùnrin ò lè wọbẹ̀. Tèmi dẹ̀ ní believe pé àsobìnrin MOA lè wọbẹ̀.
Ṣé ní Nàìjíríà ní Nigerian situation ẹ̀ ń sọ yìí ò kì í ṣe Western world o.
Ìyẹn ní èké. No, generally ni mò ń sọ̀rọ̀ mi. Generally ni mò ń sọ̀rọ̀ mi. Ìdí tí mo yẹ sọ bẹ́ẹ̀ ni wípé èmi á fẹ́ torí gbogbo nǹkan tí bàbá ti ṣe tẹ́lẹ̀ ó sì máa affect bàbá.
Auntie, call me later on. Let's discuss this on a one-to-one basis.
Okay, then again, kí n máa kí n pààyàn tì, wọ́n á fẹ́ sọ nǹkan kan. Nǹkan tí mo fẹ́ mẹ́nu lé nísìnyí ni pé mo fẹ́ fi yẹ bá Ìgbòho Òòṣà sọ̀rọ̀. Màá fi Ọlọ́run, màá fi bẹ Ìgbòho Òòṣà kó má dúró, kó dẹ̀ má rò wípé ìtorí pé bàbá ò sọ̀rọ̀, bàbá ò ṣe nǹkan tó yẹ kó wà meaningful, torí náà nǹkan ó gbọ́dọ̀ dákẹ́. Ìdí ni wípé gbogbo àwa ọmọ Yorùbá a rí ní ìrírí pé ẹni tọ́kàndù ni, kì í ṣe èèyàn kan tó yẹ pé tó bá make a promise tí ò kì í fulfill ẹ̀. Lóòótọ́ náà, ó lè fẹ́ fà díẹ̀ sẹ́yìn, but I know one thing for sure, that we people living in abroad will never never fold our hands to let him go astray. Nǹkan tí mo mọ̀ nìyẹn. Then another thing nǹkan tí mo dẹ̀ rí ni wípé pẹ̀lú gbogbo plan nǹkan tó wà nílẹ̀ tó fi ń tí Onítìrí ń gbé, èmi ìbá suggest pé kí wọ́n jọ ṣiṣẹ́ papọ̀, torí pé kí ni ìfẹ́ tá a ní sí Ìgbòho, kó mọ bí ó ṣe lè handle situation yẹn láàrin méjì yẹn, kó má jẹ́ pé ó máa ṣẹ̀ṣẹ̀ máa listen or kó ṣẹ̀ṣẹ̀ máa lóun dúró de dictation or until tí wọ́n bá sọ fún pé báyìí ni kò ṣe, kó tó yẹ kó mọ̀ pé ó yẹ kóun gbé ìgbésẹ̀. Èyí tó jà jù nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí nísìnyí ni ìyá Onítìrí ti ṣe, torí pé kí ni mo sọ ní àná, wo àwọn ìgbésẹ̀ tí ìyá yìí ti gbé, kò easy bẹ́ẹ̀ yẹn, torí tó bá yẹ pé bí bàbá ṣe wà ní Nàìjà yẹn ni tí wọ́n ń sọ pé wọ́n ń retí document kan, wọ́n fẹ́ gbé document kan lọ síbẹ̀ yẹn, wọ́n fẹ́ gbé document kan lọ síbì kan, sí ìlú kan, tí ò bá ń ṣe ìyá yìí, ó ti ṣe débi pé ó ti jẹ́ kí àwọn ìrìn àjò yẹn ó jẹ́ kó yá fún wọn, torí pé kí ni ìyá yìí wà ní American bí yìí, ó yá láti tètè respond.
Yeah.
Kò yá láti tètè respond sí bàbá tó wà ní Kòtònú, kò yá. Ṣó ti yé yín? That is the reason tó ṣe dàbẹ́ ni wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn support ìyá Onítìrí, torí pé kí ni obìnrin yẹn lè easily sọ pé òun fẹ́ tọ ọkọ̀ kan létí, kó lọ rí lágbájá, kó lo connection ọkọ ẹ̀, kó fẹ́ fi rí tẹ̀mẹ̀dùn. Ṣó ti yé yín nísìn? So that is the reason tí mo ṣe ní ọ̀rọ̀ yẹn láti lè fi bá Ìgbòho sọ̀rọ̀ wípé ó sì need láti work together pẹ̀lú ìyá Onítìrí bọ́n ṣe jọ ń ṣiṣẹ́ tẹ́lẹ̀.
Hold on, ma. Hold on, ma. Hold on, ma. Hold on one second. Hold on one second.
Yeah. Okay.
Guys, I'm going to mute my microphone for a second. I want to.
Okay.
Ẹ má sọ̀rọ̀ yín lọ mà, ẹ má sọ̀rọ̀ yín lọ mà.
Kí máa sọ̀rọ̀ mi.
Yeah.
Yeah, so that is why mo sọ pé ó nídìí kí Igboho kó gbèjókòó, kó gbé sí the screen nísìn, kó máa gbọ́ nǹkan tí mò ń sọ. Torí pé kí ni believe àti trust ta ní nínú ẹ̀, òun ló ni a fi so ní trust yẹn nínú ẹ̀ débi pé is the kind of person wà láti ṣe àwọn one or two things. Area tiẹ̀ ti tọ̀tọ̀, area ti Ìyá Onítìrí ọ̀tọ̀, but he still needs to work together with Ìyá Onítìrí very very well. He still needs to work with that woman, torí pé kí ni ìrìn àjò yẹn, ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta tíyá yìí ti ṣe tó ti fi gba documents, ó ti mú iṣẹ́ yẹn yá gidi gan ni.
Àǹtí mi,
If not ni wọn ò bá sì máa béèrè pé ẹ dáwó eléyìí, ẹ dáwó tọ̀hún.
mo máa play video, máa play video kan fún wa nísìnyí.
Ṣó ti yé yín ipe kí wọ́n.
Ẹ máa lọ tí n bá ṣe tèmi àti yín àjọsọ.
Okay.
Mo fẹ́ kẹ́ lọ gbọ́ fídíò yìí. Mo máa play nísìnyí. Ẹ máa lọ, mo máa play fídíò yìí nísìnyí.
Okay.
So tí n bá ti wá ṣe tán, èmi àti yín àjọ sọ̀rọ̀ one to one, yeah?
Okay.
Ẹ ṣé, mo dúpẹ́, sister mi. Thank you. Guys, I want you to listen to this very well. Uncle Ayo, I need to play this video first. So yeah, I need to play this video first because something important is ó máa jáde lórí fídíò tí mo fẹ́ play. Ṣé gbọ́? Ẹ fún mi ní some time kí n fi play ṣe bá.
Àwòrán ẹ̀ máa dúró, máa dúró, máa dúró, máa gbọ́.
No, it's a long video. It's a long video. It's a long video. Ẹ jẹ́ kí n play. Tẹ́ bá ti play tán, kẹ́ ẹ pè padà.
Ṣé ẹ fẹ́ kí n pè padà?
Ẹ pè padà. Ṣé gbọ́? Ẹ ṣé. Guys, I want you to listen to this audio. It's a video, but I'm going to let us hear the audio only. And I want you to concentrate very well on this video, because when you finish, I want you to summarize it and give me something that is wrong from this audio. Let's listen.
Àwọn tí wọ́n pín Nàìjíríà, tí wọ́n da Nàìjíríà pọ̀, tí wọ́n kẹ́ran mérò, wọ́n da Haúsá mọ́ Yorùbá, wọ́n dà mọ́ Yíbò. Ọkùnrin kan, Mungo Park, lọ́wọ́ láti ìlú rẹ̀ tó sọ á pọ̀, ó ronú ronú kí ni ó sọ Nàìjíríà. Ìyàwó rẹ̀ lọ́wọ́ pé Niger area níbi tá a wà yìí, àṣẹ máa pè ní Niger area. Niger area ọmọ bámu lóòótọ́, ó kọ tí wọ́n so wá pọ̀ tá a fi wọkọ̀ sọ̀bọ́nù. Wọ́n wá kó wọn lọ ìlú èbó. Táwa la mọ̀wé tójú wa là. Àwọn Haúsá náà wọ́n fi representative fúnlẹ̀. Awólọ́wọ̀ lọ, Àsìkò lọ, Ahmadu Bello lọ. Nàìjíríà bó o lẹ́sẹ̀ máa ṣèjọba? Bóyá bíran kan bá ṣe tán, kí wọ́n gbé fúnra kejì, kí wọ́n gbé fúnra kẹta. Àwa ara wa náà la sọ̀rọ̀ ńjọ́ náà. Ìbò la fi yanjú ẹ̀. Ṣé èbó ń lọ bí ọ̀pẹ́ rẹ̀? Èbó wa ló smooth jù tọ́jọ́ Queen English. Wọ́n wá fọwọ́ tọ́ra wọn pálímẹ́ǹtì. Àwọn tí wọ́n ń fẹ́ èbó yìí, ojú wọn ti là ju o. Bẹ́ẹ̀ bá gbéjọba lé wọn lọ, wọ́n dàbí ọgbọ́n, wọ́n ṣe bí ìmọ̀ràn. At the end of the day, wọ́n sọ abẹ̀bẹ̀ òkè lẹ́ẹ̀mẹ́ẹ̀ẹ́dógún, ibi pẹlẹbẹ nífi ń lélẹ̀. Wọ́n gbé Haúsá gorí wa, wọ́n gbé wa sábẹ́ Haúsá. Láti gbà náà la ti ń bá a yìí. Bá a bá wá rẹ́ nìkan tó lòun ó gbà wá lẹ̀, tí òun ó gba òmìnira fún wa, ibi náà la fi sùnlẹ̀ Yorùbá. Ẹ wò ó bá a ṣe fi bí sú Awólọ́wọ̀. Níjọ́ tí Awólọ́wọ̀ lòun ó gbòmìnira fún wa, tó pe àwọn kan jọ́nù ọmọ Yorùbá. Yẹn foríkorí, wọ́n fìmọ̀ kò mọ̀. Ó yẹ ká gbòmìnira lóòótọ́. Ìyà tí ń jẹ wá tó nílẹ̀ Yorùbá. Kó ní kálukú ọmọ lọ lọ́tọ̀ọ̀tọ̀. Àwọn Yorùbá náà la gbẹ̀yìn tá a lọ rèé ṣòfófó. Ìjà wa lọ́fẹ̀ẹ́ gbé o. A ṣòfófó fún àwọn aláṣẹ òkè. Wọ́n bá gbáwó lọ́wọ́ mú. Ṣéjú wa báyìí ni wọ́n fi mú.
Wọ́n yẹ kógun ó ṣẹlẹ̀ ńgbà náà, ogun ó ṣẹlẹ̀. Ìyẹn bá ní ṣé wọ́n lọ gbọ́n, a ò ní dájọ́ ẹ̀wọ̀n fún fúnra wọn. Ẹ̀yìn ara yín náà làwọn ó lò. Wọ́n lọ sọ́wọ́ ẹ̀ mọ́. Wọ́n ní kó dájọ́ àgbà tí ó dájọ́ Awólọ́wọ̀. Ó ní káwólọ́wọ̀ ọmọ ilẹ̀ ẹ̀wọ̀n. Nígbà ó dájọ́ tán níwà ń fọwọ́ rẹ̀. Èyí ò túmọ̀ sí pé jẹ́jẹ́ mi mo dúró tí a ní í ṣe ni mo ṣe yìí o. Ẹ wá wò gbà tá a ti kó sínú ẹ̀ tá a ti wà nù gbèkùn. Fẹlá dìde ó kékékéké orí ẹ̀ ló kú sí. Ẹni wọ́n kọ́kọ́ fi kàyéfì pa Délé Gíwá ni lẹ́tà wọn pòsì sí torí wípé ó rí ọ̀rọ̀ kan tí ń jà hùhùn ilẹ̀ ẹnìkan ní alọ́lẹ̀ ẹ̀wọ̀n wọ́n ní á mú. Nígbà Délé Gíwá ọwọ́ arán níròyìn lọ́ọ̀lú èbó níbi tẹ́ni yẹn wà. Wọ́n wá ya fọ́tò rẹ̀, wọ́n ìntàfíwò ẹni yẹn. Ìyẹn ló sọ fún wọn pé ń tẹ́ lọ́lẹ̀ ẹ̀wọ̀n ní. Ọ̀nbẹ́ ń bí báyìí o, ẹ̀ wọ́n ní ọmọ wọ̀ọ́rì. À pọ́sì lẹ́tà kan sí ọ̀tọ́ bá dọ̀tún la dúró lé nírọ̀lẹ́. Ó ń gbé lẹ́tà lé lọ́wọ́ báyìí. Wọ́n ní sọ̀rọ̀ lọ́gbàá, wọ́n lò lọ́gbàá. Wọ́n tẹ rìmọ́ọ̀tù ní. Gbọ́lá! Ẹ wo ọ̀nkú Bọ́lá Ìgè, òun náà ló ń gbọ́gbèjà Yorùbá. Wọ́n rí bí ìbò ń lọ wípé ibi Bọ́lá Ìgè bá ń lọ ní gbogbo Yorùbá ń lọ. Ọ̀sán kan òru kan ní apá Bọ́lá Ìgè, odidi mínísítà ètò ìdájọ́. Ẹ wo iye ọlọ́pàá tí ń sọ, ẹ wo iye mùpó tí ń sọ. Wọ́n pa Bọ́lá Ìgè, ọ̀fọ́n òfìrù nàgbá. Ẹ wo bí ẹ ṣe pa Adélakùn bá a jí. Adélakùn tó lágbára, tó láyà, tó lóògùn. Wọ́n mọ̀ pọ́n ló lè gbé múnú ọmọ Yorùbá. Ayé ológun ni á gbé lọ gba ẹ̀wọ̀n. Wọ́n de Adélakùn mọ́lẹ̀. Nínú ẹ̀wọ̀n náà ládélakùn ọ̀hún kú sí. Ẹ rántí Gani Fáwẹ̀hìnmí.
Lójú wa.
Lọ́ọ̀yà ni, agbófinró ni. Ṣíṣe ń ṣòfin tó. Ọlọ́run ó gbìjà Yorùbá. Gbígbà mú tí wọ́n gbà mú báyìí. Wọ́n ní àwọn kọ́ da kinní kan lẹ̀ bí kọjọ pàwọ́dà ọ̀jọ̀ kan. Tó wọ́n bá gbálẹ̀ ẹbẹ̀ àbí wọ́n bá gbẹ́lẹ̀ ẹbẹ̀ lásán tó bá fi sí ìyàn mú kò ní lóye ọdún tọ́lọ̀ ń kọ fún mọ́. Wọ́n tì í mọ́nú àtìmọ́lé ibi wọ́n fi nǹkan sí. Ibẹ̀ lọ́gbà wọlé àárẹ̀. Àwọn èèyàn bí wọ́n ṣe ń pa wọ́n lọ́kọ̀ọ̀kan ọ̀kọ̀ọ̀kan ọ̀kọ̀ọ̀kan nu. Tá a bá ka Yorùbá tí wọ́n ti pa kò lóǹkà. Ọmọ Yorùbá wo lọ́lọ́wọ́n gbà wálẹ̀ tí wọn ò mú rí? Wọ́n mú Ọbásanjọ́. Ọbásanjọ́ bó ṣe tó wọ́n mú.
Ok. Ta ló lè sọ nǹkan méjì àbí mẹ́ta tó wrong nínú fídíò yẹn fún mi? Nǹkan méjì àbí mẹ́ta tó wrong nínú audio yẹn fún mi. Ta ló lè sọ? Ok. Hello sir. Hello sir.
Hello sir.
Ok, ṣé lè sọ nǹkan méjì àbí mẹ́ta tó wrong nínú fídíò yẹn?
Wrong bíi ti báwo náà?
Mo ní kẹ́ gbọ́ fídíò yẹn dáadáa, kẹ́ gbọ́ audio yẹn dáadáa. Pé tá a bá ti gbọ́ tán, mo máa béèrè àwọn ìbéèrè lórí ẹ̀.
Ẹ mo ti mo gbọ́.
Ok, kí ló wrong nínú ẹ̀?
But èmi ò rí nǹkan kan tó wrong nínú nǹkan tí bàbá náà sọ.
Ok, ẹ jẹ́ kẹ́lómi tó rí nǹkan tó wrong ó pè wọlé. Tá a bá ti pè wọlé tán.
No, ẹ dúró, ẹ dúró, ẹ dúró.
No, ẹ jẹ́ ká kọ́ ṣe yẹn because mi ì fẹ́ kẹ́ni tó wrong yẹn, mi ì fẹ́ kọ́ gbàgbé nǹkan tó fẹ́ sọ. Tó yẹ yín, ẹ fún mi ní some time.
Okay.
Tó bá ti pè wọlé, tó bá ti sọ̀rọ̀ nǹkan tó wrong yẹn, tó bá ti deliberate lórí ẹ̀ tán, kẹ́yìn wá pè wọlé kẹ́ ẹ sọ tí yín ọ̀gá mi. Ṣùgbọ́n ẹ ṣé. I'm waiting. Anybody that knows what is wrong there. I'm waiting. Oh, if you know anything that is wrong in that audio. And if you don't, tell me. If you don't see anything wrong in there, okay, Uncle said not. Abiodun Ige, you know how to criticize o. And tó bá ń criticize wọn kì í fún nífẹ̀ẹ́ ẹ̀yẹ o. You need to change and start doing something that will give you ife ẹ̀yẹ o. Hello sir. Baba, ẹ kálẹ́ sir.
Hello, sir.
Ẹ káàsán lọ́dọ̀ yín.
Ẹ kálẹ́. Number one, nǹkan tí mo rí pé ó wrong nínú audio yẹn pé ó generalize àwọn gbogbo àwọn tó mention yẹn, kì í ṣe gbogbo wọn ló wà fún Yorùbá ní.
Bẹ́ẹ̀.
Ó mention Ọbásanjọ́, ó mention Délé Gíwá, Mention ta ló tún mention bẹ́ẹ̀. Lóòótọ́ ni gbogbo wọn jẹ́ ẹni tó wà influential tó dẹ̀ lágbára lóríṣiríṣi ọ̀nà. Another area tí mo ti kó tún ó ń mention ni wípé ó sọ ní sọ bẹ́ẹ̀ ni pé kò sí solution, kò sẹ́ni tó lè dìde fún Yorùbá tí tó lẹ̀ láṣeyọrí.
Okay.
So nǹkan méjì, kejì nìyẹn. Ìkẹta tí mo tún rò ní wípé méjì tẹ́mi méjì mo lè come up pẹ̀lú.
Ó ní Mungo Park àtìyàwó ẹ̀ ló sọ Nàìjíríà lórúkọ.
Ó ní Mungo Park, ṣé ó ní Mungo Park? Mungo Park kọ́ ni kọ́ lu ìyàwó ẹ̀, ìyàwó kí wọ́n ti ń pè the first governor general of Nigeria, of so-called Nigeria,
Lord Lugard.
Lord Lugard, òun ló sọ Nàìjíríà ní Nàìjíríà, not Mungo Park. Bóyá ó dẹ̀ ṣí, bóyá ó slip of tongue ni, we don't know.
Okay.
Ẹ ṣé.
No problem at all. Ẹ jẹ́ n pé fóònù bàbá yín gbà yẹn. Ẹ ṣé sà. Ó yá, ẹ gbóhùn sókè bàbá mi, ṣe fẹ́ sọ fún wa.
But wọ́n tí mi rí tó wrong níbẹ̀, mo lè, from my perspective, Fẹlá Aníkúlápó Kútì was a Pan-Africanism. He was not fighting specifically for Yoruba people. He was actually talking about the unity of Africa. That's number one. Number two, tèmi rí òun ni pé Ọbásanjọ́ was a collaborator, was taken from the prison. It's not because of that ni kìíní Ọbásanjọ́ had a deal with them from the way things are. And Obasanjo, in my perspective and from what I know, collaborated with the Northerners. That's my view.
Ẹ ṣé, dúpẹ́, ojú òní tí yín sà. Number one, Fẹlá was he might be a pan-African man. Okay. Ẹ jẹ́ kí n gbé call bàbá yìí. Ẹ kálẹ́ sà. Ẹ káàsán lọ́dọ̀ yín.
Hello, sir.
Ẹ yí sílẹ̀ lọ́dọ̀ yín, bọ̀dá mi láti ilé náà yọ.
Okay.
Ó yá sà.
Hello, sir.
Ẹ kálẹ́ sà.
Ẹ kálẹ́ o.
Ẹ kálẹ́ bàbá.
Ṣé ẹ̀ ń gbọ́ mi?
À ń gbọ́ yín yékéyéké sà.
Yà, mo gbọ́ nǹkan tí bàbá yẹn sọ
Bẹ́ẹ̀ni sà.
nípa audio tẹ play yẹn.
Bẹ́ẹ̀ni.
Ìyẹn ó lè fi orí tó rọ̀ sílẹ̀ ní Ọbásanjọ́ tó mẹ́sàn yẹn.
Yes, sir.
Gbogbo eléyìí tó ti kọ́ sọ síwájú yẹn wà òkè. But Ọbásanjọ́ yẹn, Ọbásanjọ́ ló òun ìṣòro ta ní ní Yorùbá. Because òun ló tà wá fún Ṣàgárí, ó wà ń kò sí nígbà yẹn láti jẹ́ pé kó correct wa, kó help wa. But nínú àtúmọ̀ ìta bá ti ní Ọbásanjọ́ ní Nàìjíríà, Yorùbá nation ò ní possible.
Ok, ẹ ṣé bàbá.
Because òun ló fún wa fún Yar'Adua.
Bẹ́ẹ̀ni sà.
Ó ní position nígbà tó ṣe mistake 1979, tó padà wá sílẹ̀, ó yẹ kó lè ṣe correction. But up to now, ẹ wo tẹ bá wo history Nàìjíríà, tẹ bá follow ẹ̀ dáadáa.
Bẹ́ẹ̀ni sà.
Ọbásanjọ́ òun ló yẹ kó gbà wá, òun ló yẹ kó jẹ́ messiah wa. But unfortunately, a rí Ọbásanjọ́ bẹ́ẹ̀ ni pé òun ló ń ṣe wá nílẹ̀ Yorùbá.
Ok.
So ẹ wò ó sìn, ó tún lọ support, ó tún support Òbí.
Ẹ má sọ̀rọ̀ nípa Òbí, à ń sọ̀rọ̀ nípa fídíò yẹn sà. Ẹ jẹ́ kí n gbé fóònù ẹni tó wà lórí ìlà yìí sà. Ẹ ṣé, mo dúpẹ́ bàbá mi, ojú òní tì yín. Bàbá mi ní ìlú London, ẹ gbóhùn sókè sà. Ó yá, ẹ sọ tìyín náà, à ń gbọ́ sà.
Ọ̀ ṣé mi nìyẹn?
Bẹ́ẹ̀ni sà.
Hello?
Hello, ẹ̀yin ni sà.
Ok, ẹ ṣé jàre, ẹ kú àtàrà, ẹ kú àtàrà. Aha. Ẹ jẹ́ ká sọ pé ara àrùn tó ń ṣe gbogbo àwọn tí wọ́n ń gbìyànjú láti jẹ́ Yorùbá media ni ó affect máa yẹn, because Ó kàn gbọ́ information káàkiri.
Ó dẹ̀ sọ̀sọkúsọ throughout.
Kò
Ọ̀gá mi ni wọ́n.
Ó kàn dẹ̀ sọ ìsọkúsọ, ó disorganize everything. Àwọn news ẹ̀fọ́rí tó lè dá ọmọ lórí rú ló gbé sílẹ̀. Ó wá sọ everybody di oníkàtàkàtà. Táwọn èèyàn bá dẹ̀ ti wá gbọ́ yẹn, àwọn náà bá máa pariwo káàkiri àdúgbò lórí information tó ti wọ́ láti bẹ̀rẹ̀. So irú àwọn wọ̀nyẹn, wọ́n máa ń fi pé àwọn mọ̀. Ẹ ti gbọ́ bó ṣe ń sọ̀rọ̀. So irú àwọn wọ̀nyẹn ló ń ba ilẹ̀ Yorùbá jẹ́ tá a fẹ́ ládùúgbò. So ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ yẹn lọ.
Bàbá, ọpọlọ yín ò ní bàjẹ́ láéláé.
Yes, sir. Ẹ ṣé, ẹ ṣé.
Ọpọlọ yín kò ní bàjẹ́ láyéláyé.
Ẹ ṣé. Ẹ ṣé gan, mo dúpẹ́.
Ọlọ́run àánú á túbọ̀ bá máa fi fún ìmọ̀ kún ìmọ̀ yín.
Mo dúpẹ́.
Ẹ ṣé gan ni sà.
Ah, ẹ ṣé gan, mo dúpẹ́.
Thank you, sir. Bye-bye.
Yes. Bye.
You see, nǹkan tí bàbá wa Kọ́lá Olóòtú sọ́mọ yẹn, problem dání nìyẹn. Nǹkan tó da bàbá yẹn láàmú ló ń da gbogbo àwa media láàmú, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ gbà nǹkan tí a mọ̀, what you don't know, don't say it. Ẹ gbóhùn sókè, bàbá mi àbí ìyá mi.
Hello?
Ẹ kálẹ́ sà.
Hello. Yeah, Mr.
Ẹ kálẹ́ sà.
Heritage.
Yes sir.
Ó máa tójọ́ mẹ́ta.
Ọjọ́ kan pẹ̀lú sà, bàbá.
Mi ò àti sọ̀rọ̀ báyìí, ó dàbí pé once ẹ̀yin nìkan mo ti bá sọ̀rọ̀ gbogbo media, and you have a unique way of presenting your program.
Bẹ́ẹ̀ ni sà. Ọ̀la yín náà ni. Mummy wa, ẹ hold on, mummy wa, mò ń gbọ́ yín sà.
Ṣe rí, mo fẹ́ béèrè question kan, ẹ jọ, àwọn tí ò bá fẹ́ láì question tó fẹ́ béèrè, wọ́n jọ kó bá mi fara gbà díẹ̀, wọ́n dẹ̀ fún mi lálàyé ẹ̀. Ṣe rí pàtẹ́ sọ̀rọ̀ Sunday lẹ́ẹ̀kan yẹn, ó máa ń dùn mí gan. Sunday Igboho, àjọ wà ń bàdàn ní kébì tó wá sí Amẹ́ríkà, àjọ wà pẹ̀lú Ládọjà àgbà yẹn. Àwọn tí ò mọ̀ wọ́n kàn máa ń sọ̀rọ̀. And mo máa béèrè question kan ní ìsìn, mo dẹ̀ fẹ́ kí wọ́n answer mi ni o, and mo dẹ̀ fẹ́ kẹ́ throw question yẹn sí everybody kan answer mi. Ṣe rí, mi ò fẹ́ castigate anybody or kí n label anybody pẹ̀lú name kankan. But obìnrin kan sọ̀rọ̀ kan tẹ́lẹ̀ kan yẹn, mo wo ọ̀rọ̀ tí wọ́n sọ, but káwọn náà gbọ́ mi dáadáa. Yà, question tó kọ́ wẹ́ béèrè, Mr. Eric, jẹ́ gbọ́ mi o.
Yes sir.
Ṣé Mrs. Onítìrí, ṣé wọ́n ní restriction láti lọ sí Nàìjíríà?
Mi rò bẹ́ẹ̀.
Okay. Because mi ò mọ̀ bóyá nígbà ayé Abiola yẹn, bóyá problem yẹn ti wà or one way or the other, I don't know. Mi ò mọ̀ anything nípa wọn. Now, tí ìyá yẹn ò bá ní restriction láti lọ sí Nàìjíríà, tí ìyá yẹn ò bá ní restriction láti lọ sí Nàìjíríà, ṣé ẹ gbọ́ mi o?
À ń gbọ́ yín sà.
Okay. Nígbà tí wọ́n fẹ́ ṣe declaration yẹn, wọn ò bá ṣe the similar thing tí Abiola ṣe ní Ẹ̀pẹ́tẹ̀dó. Èmi ò ṣọmọ kékeré, I'm 55.
Ó yá ká rẹpẹtẹ dó.
So
Ó yá o.
bẹ́ẹ̀ ni òun ni ìyá Yorùbá wá ṣe ní Nàìjíríà. Ṣé ní bó ṣe ń sọ̀rọ̀ Sunday yẹn, ó máa ń dùn mí fún àwọn èèyàn. It makes me cry, it makes me look at tí bá jẹ́ pé mi ní ìyàwó Sunday pẹ̀lú àwọn ọmọ ẹ̀, màá wá di okùn mọ́ daddy mi pé irọ́, má jáde mọ́, ó sì níyà. People are just saying things, wọ́n kàn máa ń sọ̀rọ̀ pẹ̀lú pé wọn kì í fi ara wọn sí position yẹn láti sọ̀rọ̀. It makes me cry at times. Kí ló dé tí ìyá yẹn lọ sí Nàìjíríà láti lọ declare, kó kí wọ́n ṣe press conference, káwọn oní media kan dúró báyìí, kó dẹ̀ pé, "Yes, we are declaring Yorùbá nation"? Why are we deceiving ourselves? A lè wà l'Amẹ́ríkà, èmi wà l'Amẹ́ríkà ní ìsìn. Tábàdí púpọ̀ wájọ lọ lé ní ìsìn báyìí, pé púpọ̀ wájọ lọ lé ní ìsìn, èèyàn mélòó lè sọ pé òun fẹ́ lọ ká tiẹ̀ lọ protest lẹ́kọ̀ọ́ yẹn? Gbogbo wa tiẹ̀ káwọ jeans, káwọ boot wa, káwọ canvas wa, káwọ sneakers wa, káwọ wájọ pé ká lọ sí Nàìjíríà. How many of them will be able to afford going back to Nigeria, despite pé wọ́n ṣe wà comfortable tó bọ́ ṣe ń sọ̀rọ̀ tó?
Èmi bí ẹnìkan sà, èmi bí ẹnìkan mi ní lè ṣe é nítorí pé ojo ni mí.
May God bless you. I love that word. Èèyàn wá etí èèyàn wá frantic. Àwọn kan máa sọ̀rọ̀ lórí kíní ni. Èyí kíní kan ni ẹ owó bá lè ṣe kíní kan mọ́. Owó is a human being. Kálukú yín ló ní ọmọ àti ìyàwó nílé. And if you have a mother, ẹ tó sì ní ìyá nìyẹn. Òun dẹ̀dẹ̀ akọ bí ìyá ẹ lọ́kùnrin. He still looking, màmá ẹ̀ ṣì ń wò pé ọmọ yìí lè sin òun ni. People are saying it's not. And meanwhile, Igboho is not yet free. He's not totally free entirely.
Ìgbà wo lẹ join?
Ẹ kò lè sọ pé kó máa bọ̀ bẹ́ẹ̀ náà.
Ìgbà wo lẹ join program yìí sà?
No, mo gbọ́rọ̀ tẹ́ sọ lẹ́ẹ̀kan yẹn, máa gbọ́ mi. Nǹkan tí mo mean ni pé free free tẹ́mi mean, I know what I'm saying. As long as he cannot leave Cotonou, ṣé ń gbọ́ kan tí mo sọ báyìí? Because of pé tó bá lọ, wọ́n ti sọ pé terrorist ni, and any other country wọ́n lè dá padà sí anywhere ni wọ́n lè má ní ilé.
Wọ́n lè lọ, wọ́n lè lọ,
Bẹ́ẹ̀ ni, kílẹ̀ wí.
wọ́n lè lọ fa wàhálà pẹ̀lú wọ́n lè mind.
Ṣé tí ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ gan, tí ò bá jẹ́ pé bọ̀bọ̀ ẹ ẹ Talon yẹn, ó jẹ́ ẹni tó dàbí pé bóyá ó ní sympathy fún Yorùbá. Mo ń sọ̀rọ̀ yìí fún yín sẹ́, Nàìjíríà lè lo gbogbo, wọ́n lè lo gbogbo everything wọn, diplomacy ni o, everything wọn láti fi sọ pé wọ́n suppress Kótónú bẹ́ẹ̀ láti gbé Sunday wá sí Nàìjíríà. That would be their joy.
Yep.
Àwọn people, àwọn èèyàn kì í ronú lọ síbẹ̀.
Wọ́n try wọn rí ṣe ni.
Mo mọ̀ náà, mo mọ̀ òun náà, mo fi yẹ kí n máa ju ọ̀rọ̀ yẹn náà. Mo mọ̀ pé wọ́n try gbogbo yẹn.
Even French president ló káwọ́ Nàìjíríà kò nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí threatening ní.
Àwọn èèyàn kì í gbogbo àwọn èèyàn. Òun náà ni mò ń sọ yìí sẹ́yẹ̀. Mo mọ understand gbogbo yẹn. Nǹkan tẹ́mi ń sọ ni wípé people should always look at that aspect. They should not be looking at this person. Wọ́n kàn sọ̀rọ̀ lọ pẹ̀lú emotion. Ẹ yẹ kí Sunday ẹ tó bá yẹ pé kò lè ṣe, ó yẹ kó ti sọ fáwọn ni, ó yẹ pé kinní kan ni. Ẹ̀yin ò ṣe náà, èèyàn tí you have people at home in Nigeria. Ẹ ní àwọn èèyàn lé náà, ẹni kó ẹni ẹ sọ fún àwọn èèyàn yín náà kan pé kó tẹ̀ gbéra kúrò nílé wọn, tẹ̀ ẹ̀ send owó síta, kó lọ jókòó síwájú bẹ́ẹ̀, kó lọ máa declare anything. Look, we should use wisdom. Kò ní pé kákọ̀ máa wá sórí social media, lómi akọ̀ sọ̀rọ̀ lọ ní ẹ tí gbowó balẹ̀ wá kọ̀ sọ̀rọ̀ sí bọ̀bọ̀ yẹn bí ẹni pé òun kò. I talk to him, kí ni tó ṣẹlẹ̀? Mo ní, "Look, you should take it easy," kó tó di pé ó ti wá di ariwo báyìí, tó wá di ariwo iná. Mo bá yín sọ̀rọ̀ ní last year, bá rántí pàtó mo bá yín sọ̀rọ̀ kan, mo ní pé àwọn media mo bá wọ́n ṣà ọ̀rọ̀ tẹ́ ẹ̀ sọ ní sọ yẹ kí n bá yín sọ̀rọ̀ yìí o, torí mi ò mọ báwọn èèyàn ṣe máa ronú ṣá.
Bẹ́ẹ̀ ni sà.
Mi ò mọ báwọn èèyàn ṣe máa wọ́n fi wọn kì í rora wọn. Sunday Igboho ní àwọn ọmọ náà, ó níyàwó náà. Ká ní pé Sunday ti kú gan ní ṣe ẹ̀ ti nígbà pé gbogbo kìíní yẹn. Ó yẹ kẹ́
Wọ́n ti gbàgbé ẹ̀. Ṣé wọ́n gbàgbé Bọ́lá Ìgè sà? Wọ́n ti gbàgbé Bọ́lá Ìgè náà.
ẹni tó bá ní tara, ó yẹ kó máa ronú padà sẹ́yìn pé tó wọ́n á ká bọ̀bọ̀ yìí mọ́lé, tí yóò bá ṣe ọlá Ọlọ́run tí bọ̀bọ̀ yìí lè lọ láàrin wọn. Ọ̀kí ká ní bọ̀bọ̀ yìí lọ rèé á ti padà. Ṣé wọn ò ní pa gbogbo àwọn yẹn tó wà nínú ilé yẹn ni? Wọn ò ní jó gbogbo ilé yẹn jọ yẹn ni? Ká ní wọ́n lọ pa ẹnìkan, kó tiẹ̀ wound ẹnìkan pẹ̀lú anything, ordinary blade lásán, kó fi wound sójà kan táwọn tó wá yẹn, wọ́n máa bá gbogbo bẹ̀rẹ̀ jẹ́ ni. Àwọn èèyàn ṣe máa ń gbàgbé nǹkan báyìí, wọ́n ṣe máa ń wà emotional báyìí. People just make wọ́n máa jẹ́ kéèyàn máa ronú pé ọkọ̀ pàdé pé àwọn nìkan ló wá like Yorùbá ni. Tí people wẹ̀dà náà wá ìta à ń ṣe, but that is not the way it should be. Ẹ máa ronú bọ̀bọ̀ yìí gan, ó yẹ kẹ́ bá yẹ pé òun fẹ́ lọ gan, ẹ máa sọ pé kó má lọ ni. If you say he's going, ẹ máa sọ pé kó má ti lọ ní ìsinyìí o, yọ o, má ti lọ o, fara ẹ balẹ̀ o. Mo lẹ́bẹ̀ẹ́ ṣe sọ lẹ́ẹ̀kan yìí, I use his head. People don't understand him. I know him more than any. Mo mọ̀ dáadáa ni, àjọ wà níbàdàn ni. People will be saying things. Wọ́n á ní pé ẹ Ìgbòho ẹ kò tó bá yẹ pé kò lọ ṣe, máa wo program mi, ẹlòmíì á kọ́ sọ̀rọ̀ bá máa ní wọ̀ lọ́rùn. Ah, ó mà ga o, torí ló àríra wa náà ní gbogbo eléyìí àfi kó wá fi ṣẹlẹ̀ báyìí. Everybody will just say something.
Bẹ́ẹ̀ ni sà. Ẹ ṣé bàbá mi.
This guy is not idiot.
Bẹ́ẹ̀
Òun náà ní family tiẹ̀, ẹ máa ronú tiẹ̀ náà mọ̀ tiẹ̀, ó ní ìyá.
bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
This person still have a mother. Gbogbo yín náà lè fi ìyá yín lẹ́nu àti ìyá yín bá kú. Ẹ wo, thank you very much, my brother.
Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́.
I just say ẹ ṣé gan.
Thank you, thank you. Before I answer that caller, mo níyàn mí níbí báyìí tí mo fẹ́ bá sọ̀rọ̀. Ẹ kalẹ́ máa ọ̀ sà, ẹ kalẹ́.
Ẹ kalẹ́ mà.
Ìyá mi,
Ẹ kalẹ́ bàbá mi.
Ọlọ́run á gbàdúrà yín.
Olódùmarè á túbọ̀ bá mi kún yín lọ́wọ́.
Àmín,
Gbogbo ń tà ń pòǹgbẹ fún fúnlẹ̀ Yorùbá á bọ́ sí lágbára Ọlọ́run.
àmín, àṣẹ Èdùmàrè.
Mo kàn fẹ́ sọ pé bàbá, torí bàbá wa ni wọ́n, gẹ́gẹ́ bí ọmọ káàárọ̀ òjíire, wọ́n kọ́ wa dáadáa, a dẹ̀ ṣì ń kẹ́kọ̀ọ́ sí i. Ṣé rí nǹkan tí bàbá Kọ́lá Olóòtú sọ yìí? One, ó bomi ìrẹ̀wẹ̀sì, omi tútù sọmọ Yorùbá lọ́kàn. And then two, wrong information wọ́n give out.
Bẹ́ẹ̀ni.
Lord Lugard ní a gbọ́ nínú ìtàn pé ìyàwó ẹ̀ ló sọ Nàìjíríà lórúkọ àwọn ọmọ àná. So wrong information ni wọ́n fún àwọn èèyàn. Wọ́n jọ nítorí Ọlọ́run, mi ò dúró ìyájú sí wọn, mo dẹ̀ ṣèbà fún wọn gẹ́gẹ́ bí bàbá wa. Wọ́n ti wálé ayé tiwọn, wọ́n ti ro ẹrù yẹn débì kan. Àwa tá à ń bọ̀ yìí, kán jẹ́ ká jèrè ilẹ̀ Yorùbá. Kò ní dùn mí, kò ní dùn mí. Ìdí ni pé ọ̀rọ̀ wọn ò ní dùn mí. Nígbà tó jẹ́ pé party ni ẹ máa rí gbogbo wọn, even àwọn tó ń ṣe olóṣèlú yìí, táwọn àwa máa jà fún wọn, jà fún wọn. Ẹ jẹ́ kán pe àpèjọ kan, gbogbo wọn lẹ máa rí tán máa bára wọn lọ́wọ́. Bẹ́ẹ̀ ni, ṣé bàbá olóòtú ò ní ṣé ó máa fi Ọlọ́run ọba Olódùmarè tó ṣẹ̀dá mi, tó ṣe ẹ̀dá wọn, Ṣé wọ́n máa fi búra ń pé àwọn ò bá olóṣèlú kankan lọ́wọ́ rí pẹ̀lú bó ṣe ń hùwà bàjẹ́ fún wa? Wọ́n wá fi ń sọrú eléyìí, wọ́n fi ń sọrú eléyìí. Gbogbo àwọn tó tò kalẹ̀ yẹn, èwo ló nínú gbogbo wọn? Òkè bàbá Bọ́lá Ìgè, because mo rí fọ́tò wọn rí lọ́dọ̀ grandpa mi, mo rí fọ́tò bàbá Awólọ́wọ̀ náà lọ́wọ́ grandpa mi. Èwo nínú wọn, àwọn méjèèjì yẹn, Yorùbá a gbọ́ nínú ìtàn pé Yorùbá ni wọ́n dúró fún. Bàbá Ọbásanjọ́ ò dúró fún kankan fún nílẹ̀ Yorùbá. Ṣé báwọn lọ sọ pé ká slug ẹ̀ out? Ṣé báwọn lọ sọ pé ká slug ẹ̀ out? Ó dá báwọn obìnrin ṣe ń ṣaṣẹ́wó, táwọn ọmọkùnrin tí wọ́n lè trace wọn pé yahoo ni wọ́n. Ẹ́ ṣé ó bójú mu bẹ́ẹ̀? Ṣé bẹ́ẹ̀ làwọn ọmọ tí wọ́n ń ṣe? Ṣé bẹ́ẹ̀ làwọn tí wọ́n ń ṣe?
Àǹtí mi, máa gbà kúrò lọ́wọ́ yín nítorí pé èrò pọ̀ lójú òpó gan.
Ẹ ṣé, ẹ ṣé gan, ẹ ṣé gan.
Bọ̀dá mi tó pè directly láti America, ẹ̀gbọ́n sókè ní pápápá, ìṣẹ́jú kan lẹ́ní sà, New York. My brother from New York.
Ẹ káalẹ́ bàbá Ẹ̀rí.
Ẹ kálẹ́ sà. Ẹ kálẹ́ sà.
Yeah. Mo fẹ́ sọ̀rọ̀ sí nǹkan tí máàlì tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn sọ nípa ọ̀rọ̀ Igboho. Nǹkan tí mo kàn fi sọ bẹ́ẹ̀ ni pé mo rò pé bóyá nǹkan tí wọ́n play tí wọn ò gbọ́ tẹ́lẹ̀ wọ́n fi sọ bẹ́ẹ̀ yẹn. Because ìyá yẹn ò wípé wọ́n ẹ̀ máàlì yìí ti pè gbogbo àlàyé tí wọ́n ṣe, wọ́n ṣàìrí gbogbo èyí tí wọ́n ṣe ní gbogbo ètò tí wọ́n ṣe, wọ́n tún lè ọdún kankan a gbọ́ gbogbo ẹ̀ ṣe lọ. But tí màmá bá mọ̀ wípé mo ò tí ì free bẹ́ẹ̀ yẹn, màmá ò lè sọ pé dandan wọ́n wá declare nǹkan kan, wọ́n wá sí Nàìjíríà, ilẹ̀ Yorùbá.
Daddy, ìgbà wo lẹ bẹ̀rẹ̀ sí gbọ́? Ṣé bẹ̀rẹ̀ sí ẹ bá bẹ̀rẹ̀ show yìí láti bẹ̀rẹ̀ sà?
Àmúṣe ń wọlé ní ìgbà tí mo wọlé gan ni mo tẹ̀ tán.
Okay. Ẹ má dà sétò nísìn. Ẹ bá ti ṣe tán, ẹ lọ wò láti bẹ̀rẹ̀. Ẹ jẹ́ ká jọ wo eléyìí tán. Tá a bá wò tán, ẹ wá lọ wo bẹ̀rẹ̀ tá ẹ miss yẹn, daddy. Ẹ rí àwọn nǹkan tí mo fẹ́ kẹ́ ẹ mú jáde ńbẹ̀ sà. Ẹ ṣé gan, daddy mi, mo dúpẹ́ o. Thank you, sir. God bless you. Bye bye. Okay, ẹ̀gbọ́n sókè, bàbá mi láti London.
Ó sà, inú mi dùn pé ẹ jẹun ẹ pick me up again.
You only have one minute. Mi ní choice.
Yeah, ṣẹ́rí tí bàbá olóòtú, èmi ò ń fẹ́ kó èmi ò mo ti dáhùn question yẹn pé mi ò rí nǹkan tó wrong nínú gbogbo reason kì í ṣe ti sọ bẹ́ẹ̀ ni pé nǹkan kan ni mi fàyọ. Ó fẹ́ káwọn ọmọ Yorùbá kárí focus bọ̀, àwọn èèyàn tó lò kọ̀ọ̀kan bẹ́ẹ̀, irọ́ ni gbogbo. Ẹ jọ, mo fẹ́ bi woman kó pè láti Amẹ́ríkà yẹn, kò tẹ̀ fẹ́ kẹ́yìn náà enlight wa kẹ́ bá mọ̀ nípa ẹ̀. Apart from petition tí ìyá Onítìrí gbà, kí ni ìyá Onítìrí ti ṣe táwọn èèyàn mọ̀, táwọn èèyàn rí? Ẹ̀gbọ́n, ẹ lè wá sórí ètò yín kẹsàn pé ẹ wo passport yìí, èwo lọmọ ẹ̀yin ọmọ Yorùbá máa like àti ṣe léyìí. Ẹ lè print méjì mẹ́ta nínú ilé yín pẹ̀lú printer kẹgbẹ́ wá fún wa. That nǹkan mí pé sẹ́ nìyẹn bó bọ̀ nìyẹn ṣẹ́ni. And again,
Ẹ̀yin tẹ́ ń pè, ẹ má pè mọ́ rárá for now because I need to explain some few things after tí bọ̀dá mi bá sọ̀rọ̀ tán. Ẹ máa sọ̀rọ̀ lọ sà.
Ẹ jọ, àwọn èèyàn tó bá ń support ìyá Onítìrí, ìyá Onítìrí ò wà Nàìjíríà, ìlú òyìnbó ló wà. Gbogbo nǹkan tó ń ṣe yìí, anybody nílùú òyìnbó lè ṣe. If you have the money, you can print and do. And again, ẹ jọ, ẹ jẹ́ ká ju bàbá lẹ̀, ká dẹ̀ ju Ìgbòho lẹ̀. Ìgbòho ò lè, Ìgbòho kọ́ ló fẹ́ gba Yorùbá nation fún wa, ó kàn jí wa ni. Wáyé ká ṣe máa gbé gbogbo ẹrù yẹn lé lórí?
Sọ̀rọ̀.
Bàbá dẹ̀ lèmi ń blame. Professor, ẹ̀yin ni president tí wọ́n yàn fún gbogbo ẹgbẹ́ Yorùbá. Nàìjíríà ló yẹ kẹ́ wà kẹ́ ti máa mobilize àwọn èèyàn. Kò ń ṣe Ìgbòho. Ṣé Ìgbòho mọ kó bá ń bọ̀, kó bá ok, kó bá bọ̀ láti Bẹ̀nẹ̀ kó fẹ́ ṣe protest, kí wọ́n bá ti mú lẹ́ẹ̀kan náà bẹ́ẹ̀ kó tán.
Bẹ́ẹ̀.
Ṣé gbogbo wa yìí tí màá máa jáde lọ́jọ́ kejì ni? Ẹ tí wọ́n pè wá ní Yorùbá. Yorùbá mìíràn ó mìíní institution kó ló papọ̀. A ní ọba, a ní Ààrẹ Ọ̀nà Kakanfò, a ní àwọn ọlọ́dẹ, a ní àwọn Àgbẹ̀kọ̀yà. Mélòó ni bàbá bá ṣe meeting ní everyday níbẹ̀ tí bàbá ń educate wọn?
Àwọn diaspora ni bàbá máa ń sábà bá ṣe meeting jù.
Òun náà ni mò ń sọ, àwa kọ́ la máa gbà fún wọn, àwọn tí ilé gangan la nídìí jù. Ilé ló yẹ kí bàbá wà, wọn ò declare bàbá wanted.
Wọ́n ti lọ attempt life wọn rí.
Bàbá ló kọ, bàbá ló sọ fún wa pé àwọn gbọ́ fìrí pé wọ́n ń bọ̀ wá mú wọn. Ok, tá bá wá ṣe investigation náà ń sìn, tá bá wá rí pé information yẹn irọ́ ni wọ́n pa fún bàbá ńkọ́? So bàbá gangan ló jẹ́ bàbá.
But why will baba lie pé wọ́n wá threaten àwọn?
No, bàbá lè má mọ̀, àwọn èèyàn ló wá sọ fún bàbá, ó lè jẹ́ àwọn yẹn kúkú ẹ̀ ni. Ó yẹ yín, bàbá dẹ̀ tètè fẹ́rí fẹsẹ̀ fẹ́ bọ́. Bàbá ò ní nígbà tí bàbá sá fún ikú, wọ́n ṣe lè expect kí Ìgbòho lọ fún ikú? Èèyàn kó wà ní 80 something, ó wá fẹ́ kí 50 kú kí wọ́n dúró. Èwo ló yẹ, èwo ló wà profit nínú ìlú ó yẹ kó dúró? Méjèèjì ni, but kan a sì lè jẹ́ kí kan lọ ná. Àwa ń dó. Ok, kí bàbá bá wà Nàìjíríà sí, ibo ní Ààrẹ Ọ̀nà Kakanfò wà? Ṣé kò ṣe bàbá ló yẹ kó máa unite Ààrẹ Ọ̀nà Kakanfò pẹ̀lú Ìgbòho lábẹ́? Àwọn Àgbẹ̀kọ̀yà ńkọ́? Àwọn yẹn dẹ̀ ní ológun wa gangan. Ẹ wá ń retí àwa diaspora ká máa bọ̀, ká máa gbé afẹ́fẹ́ tẹ̀lé yín bọ̀.
Ẹ ṣé bàbá mi.
Is how kàkà, how is it done? Ẹ ju Ìgbòho lẹ̀. Apọ̀ Ìgbòho pọ̀. Ìtumọ̀ Ìgbòho ni èèyàn tó ní ìgboyà tó jáde fún èèyàn ẹ̀, ó tán, simple. Wáyé ká ṣe máa wá dó tì í?
Ẹ ṣé mo. Ẹ jẹ́ kí n gbà kúrò lọ́wọ́ yín kí n lè ṣàlàyé lórí ọ̀rọ̀ yẹn sà. Mo really appreciate call yín.
Ẹ jọ, ẹ jẹ́ kí múmà yẹn jáde, ó pè lamẹ́ríkà ẹ̀, wọ́n sọ fún wa nǹkan tí ìyá Onítìrí ṣe.
We don't want to
Anybody lè wá sórí atẹ́gùn kó máa sọ pé mo ti ṣe léyìí, mo ti ṣe léyìí.
we don't want to go that route, sir. Route I think ta fẹ́ gbà.
So please, èèyàn tá a mọ̀ bí tó wà, àmọ́ location, àmọ́ kankan, àníyàn tá a lè lọ bá pé ó mọ̀ bọ̀. Bàbá, a sì mọ, a mọ many people kó súnmọ́ bàbá. A dẹ̀ mú ẹgbẹ́ tó yan bàbá, kò séèyàn kó yàn yẹ Onítìrí. Ẹ̀ka ni yẹ Onítìrí ń ṣe, ó ń ṣiṣẹ́. Iṣẹ́ wo ló ń ṣe? Ẹ sọ fún wa. Ó ń ṣe lẹ́ẹ̀kan kan máa wá sọ fún ọ̀nà own gbogbo.
Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́ sà.
Ẹ jọ.
Ojú òní tí ń sà.
Ẹ ṣé.
God bless you, thank you. Okay, ó dà mí pé ẹ̀yin èèyàn yìí, béèrè tí mo béèrè, nǹkan tí mo fẹ́ ká fàyọ nínú audio yẹn, á fàyọ dáadáa. Ìgbà tó yí bàbá ọgbọ́n tí wọ́n ti ní ká má pè wọ́n bàbá ọ̀bọ mọ́, ó dẹ̀ nídìí tí wọ́n ṣe ń pè wọ́n bàbá ọ̀bọ o, kò yé ọ̀pọ̀lọpọ̀ èèyàn èyí tí wọ́n ṣe ń pè wọ́n ní bàbá ọ̀bọ. Á jẹ́ kí n sọ̀rọ̀ lé lórí nígbà tí wọ́n láyé wa dáadáa. Ṣẹ́rí, one of the biggest problem we have, and until we solve that problem, is that we talk too much. We talk too much, and not just too much, we talk too much shit. There's so much rubbish coming out of our mouth as Yoruba people. Wọ́n ti sọ fún mi pé òmùgọ̀ èèyàn ló máa ń jà fún ìlú. Ìjọ tí mo gbọ́ kọ́ statement yẹn was when Ààrẹ Ọ̀nà Kakanfò wọ́n wá, wọ́n ní òmùgọ̀ èèyàn ló ń jà fún ìlú, tó ń jẹ́ káwọn ìlú mọ̀. Ẹni tó bá fẹ́ jà fún ìlú, especially fún ọmọ Yorùbá, kó ṣe ní bòńkẹ́lẹ́, kó má jẹ́ kó mọ̀ ni, nítorí pé àwọn náà máa kó bẹ́ẹ̀, àwọn náà máa ra kú fún ẹ, àwọn náà máa ra wàhálà fún ẹ. Nǹkan tí bàbá Kọ́lá Olóòtú sọ bẹ́ẹ̀ yẹn, òótọ́ ọ̀rọ̀ ni. Yorùbá ṣòro gan. Number one, Mungo Park or no Mungo Park, wọ́n mú bàbá Kọ́lá Olóòtú, wọ́n mú àmúlùmálà, wọ́n dàpọ̀ mọ́ra wọn ni. Nǹkan tó dẹ̀ ṣe dàpọ̀ ni pé torí pé kò yé wọn, nǹkan tí wọ́n gbọ́n bí wàá tó gbọ́n bọ̀ yẹn, or slip of tongue ló fà á, benefit of doubt. You understand? And people say Mama is in Abuja, Mama is in America, Mama is in Lagos, Mama live in Ikeja, Mama lives. Everybody is just saying what they think they can say.
A máa ń sọ̀rọ̀ jù. People will come and say, "What is next? You want us to discuss what is next here?" Is that possible? When you look at a problem and you want to solve it, you go to the root of that problem. Mo lè sọ kíní kan fún yín, mo ní nǹkan tí mo sọ fún yín on the first. Tẹ́ bá ṣe lé ní 6 months down the line, you're still gonna come back and do it. And I seriously mean it. If you don't do it now, 6 months down the line, you're still gonna come back and do it. And that's a fact that I know. Because we prove too stubborn and we have to no attitude. On the first, I said everybody can express their mind. Because you're hungry. And obviously, an angry man is an angry man. I didn't say hungry. I said angry man is an angry man. When we talk unnecessarily, when we talk without thinking about what we want to say, Bíbélì tèmi mọ̀, ó ní yára láti gbọ́, ṣùgbọ́n lọ́ra láti fèsì. Àwọn tó mọ ọ̀rọ̀ gbọ́, tó mọ digest, tó mọ summarize nílẹ̀ Yorùbá, wọn kì í kọ́ wa nírú nǹkan bẹ́ẹ̀ yẹn. And it now becomes a problem. Ní England bí báyìí, ọmọ 2 years, ọmọ 3 years old, wọ́n ti bẹ̀rẹ̀ sí kọ́ pé proportional representation, wo kíní yẹn kò yá sílẹ̀. You know what they're teaching them? If there's a problem, they will be able to explain what happened. Kò ní ṣe explanation, wọ́n máa béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹlòmíì, uncle mi, ẹ má tí ì pè nísìnyí, mo fẹ́ try láti explain kíní inú mummy wa àbá uncle mi. Ẹ jọ, mo fẹ́ try láti explain nǹkan tí mo explain dáadáa sà. Ṣé máa pè mí padà sà? Ẹ ṣé sà, mo mọ̀ pé fẹ́ dá sí ni, so ẹ fún mi time díẹ̀ sí. Okay. So ọ̀pọ̀lọpọ̀ wa ló jẹ́ pé la máa sọ. When you see things, we don't know how to explain it better, and that is one big problem for us. Tọ́ bá ní báwo ló, tọ́ bá rí obìnrin, tọ́ bá ní báwo lobìnrin ṣe rí, you be surprised how people will describe obìnrin tí wọ́n rí yẹn, because in most cases they're full. The way they're supposed to explain obìnrin tí wọ́n rí yẹn, they totally forgo it and explain the woman out of context. There's a game they have in England, and the game is they show you a picture for a couple of minutes and they tell you to summarize it or say something about that picture. And I've seen it so many times and so many times. Most Yoruba people will not be able to summarize that picture. If they show you 10 dogs and 2 cats and 1 horse and 2 lions, and then they take the picture away and they tell you, pé kí ló wà nínú fọ́tò yẹn, most Yoruba will not be able to do it. And it's causing a lot of problem for us. Because in most cases, it's becoming a problem and a pattern that is a big problem for us. My prayer for us as the race is that our attitude will not push us into hellfire. I've said here before that if I'm doing something wrong and you don't tell me, I'm going to drive you to hell. Which means I want correction.
A leader that does not want to be corrected, a leader that follows people that will push them into the ocean, is a leader that's bound to doom. I will tell you one thing today, and I'm not telling you this for fun. I will say to Oloye every time, Oloye, ẹ̀yin lọ́lọ́run rán níṣẹ́ o. Nǹkan tí Ọlọ́run bá sọ fẹ́yìn ní kẹ́ tẹ̀lé o. Ẹ má jẹ́ káwa tì yín. You must always seek the face of God before you do anything, regardless of what Baba Akintoye, Mama Onitiri, or any one of us. And I pray sincerely that I hope that is what Igboho is doing. I pray. There are so many failed marriages in the Yoruba nation among us. You know why? When there are so many warning signs, people don't get to see it. People don't know how to look at things critically. Because ìgbà tó yẹ kán ṣe maths, wọ́n ti sá fún maths. They don't know algebra. They don't know the logical reasoning. And it's a shame. I just don't want to go there now. If I show you some pictures, I can bet you that so many of us will get it wrong. And the only thing we know how to do is to criticize that person or criticize this person's action. Are you telling me Baba has not done so many wonderful things for us? He has. But that is not a criteria to keep him in that post. Because when you lose people's trust, it becomes an issue. That's why I came out on the first. So also Mama has done so many fantastic things. But there's a little bit of flaw. And that's why I said what I said on the first. But what do you say? How do you reason? How do you do things? I've said you're not looking at the bigger picture. Guys, you're not looking at the bigger picture. The bigger picture there is this, and I will tell you again. From about May, I've been telling you, pé wọ́n ní káwọn olórí wa ṣe nǹkan kan tí wọ́n bá ṣe, we're not going anywhere this year. And I mentioned it up to the first week of September, and I stopped saying it. And I keep telling you, you guys are not going anywhere. Because I know if what we're supposed to do, if we have done it, all this rancour will never be there. And I want to tell you that for fact. I'm going to take some few more calls before I round it up. Maybe one more call. I will take one more call before I round it up so that I can go and lay my head. I have too much to do tomorrow. Hello, caller. Go ahead, sir.
Heritage, thank you for giving us an opportunity on your platform.
Yes, sir. I don't have a choice, sir. Ilé oge tó gé jẹ, sir. Ìfẹ́ ló wà ń bẹ̀ tẹ̀ ṣe wá bí.
So mo kàn fẹ́, èmi fẹ́, mo fẹ́ sọ̀rọ̀, mo fẹ́ react sí nǹkan tí last caller yẹn sọ. Last caller yẹn, gbogbo nǹkan tó, èmi kàn believe pé gbogbo nǹkan tí last caller yẹn sọ, opinion,
Yes.
opinion, completely his own opinion, because iṣẹ́ bàbá náà dà, ṣáà iṣẹ́ bàbá ni. Látìgbà tí bàbá ti bẹ̀rẹ̀ 3 years ago, iṣẹ́ wọn dà? Òun tó ń sọ̀rọ̀, ó tún sọ̀rọ̀, ó tún contradict rẹ̀. Bàbá wà ní Benin Republic, bàbá ò lọ sí Nàìjíríà, bàbá ò ṣe kinní kan, bàbá ó yẹ sọ̀rọ̀ àbòsí dà. Ẹ bá bẹ̀rẹ̀ kínní 3 years ago, ó gbé débì kan, kò fẹ́ lọ síwájú mọ́, ẹlòmíì dẹ̀ fẹ́ gbé lọ síwájú, ó complete ẹ̀. Ó dẹ̀ ń sọ̀rọ̀ pé obìnrin yìí jáde, ó kàn ń sọ̀rọ̀ ní kò sí kankan. Ṣé bàbá tó wà ń Kútọ́nù ní ká dúró dè ní àti òde fẹ́ padà, bọ́ọ̀ fẹ́ padà sí Nàìjíríà, ta ni ká àmì bọ̀bọ̀ ọ̀rọ̀ bọ̀bọ̀ ẹ̀
Bàbá mi, bàbá mi, bàbá mi, let me tell you one thing.
sá.
I want to beg you, my brother. I want to beg you in the name of God. Let us move forward.
We want to move forward. That last caller there just came up on the air to insult Mama Onitiri.
That is why I said to him that I will talk to him later on.
I don't believe I will not call myself a supporter of Mama Onitiri. I will call myself a supporter of Yoruba Nation.
Thank you very much.
And I happen to see that he's the one carrying the baton right now. She wants to carry the baton to the finish line. Let us support her. And now you are saying, kóun lọ sí Kútọ́nù, kó lọ wọ́ bàbá sí Nàìjíríà náà, kó lọ wọ́ bàbá wá sí Nàìjíríà, kí bàbá wá parí iṣẹ́ ẹ̀. Bàbá ò ready láti finish iṣẹ́ yìí, and he is not coming out to talk to us. Ever since December 31st, he's not coming out to talk to us, to tell us what.
Maybe you're not. Maybe you've not been listening. I'm sure Baba have said so many things.
But from everything that Baba has said, where are we going? What are we doing?
And like I said to so many people, sir, every
Every one of the bad strategies is not working. The rally, the last call out through Oloye for the rally was backfired.
uncle, why do you think it backfires?
It backfired because we are divided. That is one. That is one. We are divided, and right now, Mama is doing something.
Okay, that is true.
Mama has already come out to say, I mean, they should have worked with Mama's that we are past that stage of the rally. And again, they themselves, I don't have a choice but to say, go. Wọ́n pẹ̀lú àwọn tó fa ìwẹ̀rẹ̀ fáwọn èèyàn. Nígbà tí wọ́n jáde lọ sí ní Ìbàdàn, àtọ́ jáde ní Ìbàdàn rally, ṣé last rally tó kọ́kọ́ ṣe ní Ogun State, tó ṣe ní Ìbàdàn, ẹ wá sí fáwọn èèyàn pé táwọn èèyàn padà lọlé.
Then,
Nígbà tí wọ́n pé tó bá jáde, a máa tá tán, a máa tá tán ní ìtàn àti wa, a máa tá tán, ẹ wá ti wá ti kọ́ padà. Because of personal Mama's own so gbogbo wa láàrin gbogbo kí ni tó ń ṣẹlẹ̀ now, we are seeing everything happen, and then somebody is now coming on air to tell us that bàbá ẹ àríṣẹ́ tí bàbá ń ṣe, àríṣẹ́ iṣẹ́ wo ni bàbá ń ṣe lẹ́yìn UNPO tí bàbá join, iṣẹ́ wo la rí tó ṣe? Came out on air to say, ah, one Yorùbá nation, Fulani not the same thing Mama is saying. I am not saying the same thing. Wọ́n á wá ọ̀nà wá sọ fún ṣe bàbá irọ́ irọ́ wo ló ń pa fún wa? Ọmọdé ní gbogbo wa ni. Ọlọ́gbẹ́ni kò ń kìlọ̀ fún ẹ, kó kìlọ̀ fún ẹ, ọmọ wa kìlọ̀ fún ẹ kí ni má wàá ọ̀nà ẹ̀kọ́ máa sọ fún wa mọ́.
ẹ ṣé mo dúpẹ́ uncle, Ọlọ́run á gbàdúrà yín, ojú òní tí ń sà.
Yẹ ṣọ́ rẹ̀.
Thank you. Okay, don't let us take any more calls, because if we take more calls, we're not going to get anywhere. I don't know whether I'm going to take this one or I'm going to pass. I think I'm going to take it. Okay, let's take this one before we go. Hello, sir. Every caller that's calling now, I want us to preach love.
Hello.
Hello, sir. Go ahead, sir.
Yeah, we cannot continue to blame this party or the other party.
Thank you.
There is a lot of wrongdoing. But then, having said that, bẹ́ẹ̀ mi ṣe rí o, mo lè wrong o. I give kudos to Olóyè Igboho to come out láti sọ pé tí ọmọ Yorùbá tí mo bá ṣẹ̀yìn, ẹ dáríjì mi. That goes a very long way.
The best leader so far in my life. The best man that knows what he wants and he wants the goodness of his people.
And I personally, I had certain things against what certain things he did that I could pinpoint out. Say, he did this, he did, and I have proof for all of those things that I said. Okay? But then, with what he said, I cannot fault him any further.
Yes.
As Baba come out, well, because I'm not saying Baba is right or wrong, oh, but if Baba is say, táwọn tí Baba sọ pé nǹkan báyìí, instead of Baba to come out to say, "Oh, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má bínú sí mi nítorí báyìí, nítorí báyìí, nítorí báyìí ni," it will have doused the whole situation altogether. And we could have moved much more forward. Instead of Baba to do that, I don't let me say anything, but I urge Baba to come and say something to us and apologize.
But Baba Igboho has apologized.
And then
Abi.
Igboho has apologized. Ìyá Onítìrí, whenever she comes on, Sometimes, yes, people praise her. I wanted to say that when you because but I left my job and I was on my way. But people praise her, but at the same time, she answers questions.
No, but most of the questions that you're supposed to ask when Baba comes out, or when Mama comes out, or when Oloye comes out, or even on this show tonight, are very, very irrelevant. Some people will come and say, what is next? Esther Robinson, instead of putting critical questions out, only Baba Tilule, Topson, he was in UK last year. Why can't you drag him then? Who are you dragging? Ènìyàn, ẹ̀yin ènìyàn burú jù. Please, let's move on. The best thing we need to do, Uncle, is for us to move on. Forget, because we still need one another. The good thing about it is that ìgbà tó lóye àti màmá bá máa parí gbogbo ránkọ̀ tó wà láàrin wọn, ẹ̀ ní mọ̀gbà náà, ẹ kàn máa rá àwọn méjèèjì ni. Àwọn méjèèjì mọ̀ bọ́n ṣe ń bára wọn sọ̀rọ̀ náà. Ṣé ìwà mẹ́gbàá tó ń bára sọ̀rọ̀ ni? So I don't know why people are fighting for this.
At least wọ́n bára wọn sọ̀rọ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, kò sẹ́ni, nobody knew what was going on.
Yes.
None of us knew. Bákan sọ pé ìjà wà lára àwọn mẹ́tẹ̀ẹ̀ta wọ́n mẹ́rin ìjà wà, but Olóyè was communicating with Mama Onitiri until certain things crops in. And naturally, yes, Olóyè has got the right to feel, oh, this is what I feel. But I'm not going to say anything further in that area.
Thank
We all have our thoughts. We are all human beings.
you.
Okay? So, and that's why I said earlier, there are certain things that I have proof of that I'm not going to say anymore because Olóyè has come out to say, oh, ọmọ Yorùbá dáríjì mi, bá ṣe yìí. That is more than enough for us to say, okay, let's forget about that. Let's even leave Baba alone. Wọ́n bá wọn kí bàbá máa ṣe.
And to lose so many things or apologize.
Tí bàbá wọn bàbá kí bàbá máa kí bàbá wọn bàbá kí bàbá. But the problem is, nígbà tó ní kàn ṣe nǹkan, listen, now you said something and you had been saying it for a very, very long time. Wọ́n ní kí bàbá bọ èṣù. Now recently too, you said that wọ́n ní kí olóyè gangan bọ èṣù. As the poor two of them, has they done it?
Okay? I believe
That is the big question.
spiritually, I believe they've done it. Because I can see in the spiritual realm now and tell you that they have done it. You understand? And the reason I said that is this, because God said to me that within the next 14 days, about 2 days or 3 days ago, that we will see a very good and calm atmosphere from everybody. Ìyẹn mi pa àwọn ọ̀tá wa náà ní gbógun, because àwọn náà gbógun tó dágbó ẹ̀rù ní December 20, December tẹ́tẹ́lẹ̀ 2020, 22. Àwọn ló gbógun.
Gbogbo alára ń kan ara ń kan èmi náà.
Bàbá, ẹ jẹ́ kí n
So ọ̀rọ̀ mi tí máa sọ òní jù bẹ́ẹ̀ lọ, bàbá mi.
ẹ ṣe, mo dúpẹ́. Bàbá mi tó wà lórí ìkànnì, ẹ jọ̀ọ́, mo fún yín ní 1 minute.
Okay.
I'm going to round up now. 1 minute, sir.
Hello.
Ẹ gbóhùn sókè, sir.
You know for the time. Hello, sir. Yeah.
Hello, sir. Ẹ gbóhùn.
Ẹ ṣé o, ẹ ṣé. Yeah. Ẹ jọ̀ọ́, mo fẹ́ bẹ̀rẹ̀ níbi tí ẹni tó sọ̀rọ̀ kan ti parí. Ẹ tẹ bá ṣàkíyèsí.
Are you going to preach? Are you going to preach love or you want to preach divide?
I'm preaching love.
Okay, go ahead.
Love tí a gbọ́ ọ̀rọ̀ Nàìjíríà kan máa lọ pé unity in diversity. So in preaching love, we have to bring out the truth because what you are doing also, you are preaching love, but you are bringing out the truth. So ẹ jẹ́ kí n sọ mo fẹ́ sọ.
Yes, sir.
Ṣé rí kí n bẹ̀rẹ̀ láti fi ẹni tó sọ̀rọ̀ tìtàn. Ó máa ń yà mí lẹ́nu pé àwa Yorùbá bá ṣe máa ń sọ̀rọ̀. Ẹ rántí lákòókò kan tí mo kọ́ máa pè wọlé rí, mo sọ pé media níjọ́ tí ẹ ti sọ òdodo ọ̀rọ̀ tí Yorùbá ẹ lọ sọ níjọ́ tẹ gbé bàbá Òsèénì tẹ gbé wọn wá.
Yeah.
Tẹ dẹ̀ sọ òótọ́ ọ̀rọ̀ tẹ close kínní yẹn, ah, we respect pé this real objective. Now ẹ sọ and then ẹ dẹ̀ tún jẹ́ kó yé everybody pé kárí yìí ni wọ́n, ẹ respect wọn, ẹ sọ pé bóyá ẹ rú wọn, pé ẹ fòótọ́ hàn pé ẹ lè tó sẹ́yìn àbòsí. Mo dẹ̀ pé náà ń jọ yẹn, mo dẹ̀ sọ fún bàbá, mo jẹ́ ara àwọn tó support ìyá oní 100% pẹ̀lú gbogbo àwọn ìgbésẹ̀ kan pé fún bí bàbá ṣe ń sọ̀rọ̀ ńgbà yẹn, ó hàn Yorùbá máa ń tanra wa, ó hàn gedegbe pé wọ́n fẹ́ dàbí àtakò lákòókò yẹn.
Ó dẹ̀ kọ́ mi pé àà ẹ kó rí bẹ́ẹ̀. Ẹ wá gbọ́ láti show pé kì í ṣe pé bóyá ẹ̀ fẹ́ gbè lẹ́yìn. Now, ìgbà tí ìyá Onítìrí tó ń báṣẹ́ lọ, gbogbo wa mọ̀ pé òkè wọ́n ń ṣiṣẹ́. Ṣùgbọ́n kan ni mo fẹ́ kí gbogbo èèyàn mọ̀, ọ̀pọ̀lọpọ̀ tí ó wá ń yà mí lẹ́nu, mo kọ́ sórí òde òkú ìpínlẹ̀ lójú pé ó jọ mí lójú pé àwọn kan lè la ẹnu láti sọ̀rọ̀ sí Olóyè Ìgbòho.
Ah, pẹ̀lú nǹkan tó ń ṣe fún wa sà.
Ẹ̀rù Yorùbá bà mí, ẹ̀rù Yorùbá bà mí. Now, tí wọ́n bọ́ sórí ìyá Onítìrí, tèmi ti wá rí i pé àṣejù nìyí. Ẹ sọ pé títí Yorùbá lẹ̀ ń ṣe, Ọlọ́run rán yín, Ọlọ́run yín, everybody mọ̀ pé you have tried, wọ́n dẹ̀ tẹ̀lé yín. Ṣé ẹ rántí pé àwọn àkókò kan wà tí bàbá jáde pé ọmọ mi ló ní ẹni pé kó jáde, ẹni kó yọjú ní tó ń sọ openly, tó ń sọ openly? Àwa mọ̀ pé nǹkan lọ London nígbà yẹn. Tẹ́ ẹ bá rántí pé mo sọ pé ẹ̀yin media gangan, tó tó di pé àwọn media aṣá ṣẹ̀ṣẹ̀ wá ń jáde, ó ní ẹ̀yin media gangan ni ọ̀dàlẹ̀ àtàwa onípè ìsọnù kọ̀ọ̀kan tá à ń pè.
Ẹ ṣé, ẹ ṣé.
Now, ìyá sọ pé gbogbo ẹ̀sùn tí ìyá ṣàfihàn bá ní pé bàbá wa kó tó di pé wọ́n ṣẹ̀ wá ń tú gbogbo behind the scene. Ọ̀pọ̀lọpọ̀ mọ̀ behind the scene ní ọ̀pọ̀lọpọ̀ àwọn tá a máa ń pè wọlé, àmọ́ behind the scene. Kó tó di pé ìyá ṣẹ̀ wá sọ behind the scene, mo wá rí sọ́rí tá a bá sọ̀rọ̀ sí ọ̀pọ̀lọpọ̀ obìnrin máa jáde sí, wọ́n á ní báwọn ọkùnrin ṣe máa ṣe. Mo wá rí àwọn Yorùbá mi tí wọ́n á mì sí tàbí àtàwọn míì tá a wà ní àwọn so called feminist tá a wà ní outside, ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n á rí bẹ́ẹ̀ pé ìtì màmá ẹ̀ ní kíní kan, àwọn obìnrin ni wọ́n ti wá fẹ́ máa rí bẹ́ẹ̀ tí òde yẹ kó rí bẹ́ẹ̀, sentiment tí wọ́n ń wọ̀. Now, ìyá wa ń sọ pé bàbá ń wà nínú ẹgbẹ́ ni, bàbá wà nínú ẹgbẹ́ ni, bàbá wà nínú ẹgbẹ́ ni. Ìsẹ́mi ìyá ó support ìyá gẹ́gẹ́ bí tí mo sọ, kò sí òkò ìgbésẹ̀ kan ní kágbé tí mi ò. Bàbá wa ń sọ a gbọ́dọ̀ wọ nǹkan ọ̀jẹ̀ tí jẹ́ pẹ̀lú nínú ẹ̀mí àwa ìyá ìsọmọdé náà lọ sí. So adẹ̀ṣe history nílé ìwé kó tó dé kápọ́tì, kó dẹ̀ tó kọ́ history. Ṣé ẹ rí Ìgbòho, àwọn lè má mọ̀ wọ́n, ṣùgbọ́n àwa mọ̀ wọ́n. Ẹgbẹ́ ibi tí mo ti ṣiṣẹ́ gbẹ̀yìn, ilé ìwé ṣiṣẹ́ gbẹ̀yìn lọ́dọ̀ gbò. Tí Ìgbòho bá rí hack ní ìjọ tán wá, tí ìbá ti pé Ọlọ́run wọnú ẹ̀, gbogbo ẹ̀ máa gbọ́ lónìí. Wọ́n máa lẹ́fù, kì í ṣe àwọn tó wà ní àwọn lady k, àwọn kìíní tí gbogbo àwọn tó wà bẹ́ẹ̀ nìkan náà máa level. Wọ́n máa level gbogbo àdúgbò yẹn. Pẹ̀lú tó fi bá wa, Ọlọ́run nìkan ló lo ìránṣẹ́kùnrin. Wọ́n máa mọ ibi tí mo mọ̀ ní ibi tí mi ò mọ̀ dáadáa. Now, ẹ wá ń jẹ́ kí n bọ́ sọ́dọ̀ tìyá. Ẹ ti ṣiṣẹ́, ẹ ti tó gbẹ. Heritage, mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀yin gangan. Ṣé gbogbo attempt, ṣé ẹ rí ìyá bá sọ̀rọ̀ nígbà tí gbogbo kíní ìle gan? Ṣé ẹ pè yá, ṣé ìyá dá yín lóhùn mọ́?
Mi ò pe Mi ì pe ìyá.
Lẹ́ẹ̀kan tó ti wá sórí kíní yín. Ṣùgbọ́n ṣé wọ́n dá àwọn tán dá wọn lóhùn, tán dá wọn lóhùn mọ́?
Àwọn èèyàn náà pè wọ́n, èmi ò pè wọ́n.
Àbá tẹ́bọ́n lè ṣiṣẹ́ ó dáa bẹ́ẹ̀ yóò bá pè wọ́n, àwọn ìyá pè wọ́n.
Ìgbà tí mo ní pé ìgbà tí mo sọ pé mo wádìí wọn, wọ́n pè mí pé ṣé mi trust àwọn, mo ṣe ń wádìí àwọn ni. Mo ní ọ̀rọ̀ tó wà nílẹ̀ ti kọjá trust.
Ok sir, ẹ jẹ́ kí wọ́n kàn. Now, ara tí ìyàwó ń claim ní o, tí àti wá rò pé tani iṣẹ́ olóṣèlú ìyá gan àmì, ẹ jẹ́ ká fi páàsì sílẹ̀. Ìyá olóṣèlú yẹn, everybody mọ̀ pé ìfà olóṣèlú ni ẹ, bàbá olóṣèlú ni, gbogbo ìtàn olóṣèlú ni olóṣèlú wọn hide, kò tẹ̀sẹ̀ hide, tó bá fẹ́ hide, but everybody wá rí tí oníkálukú wá pẹ̀ ẹ̀dọ́ àgbàro fẹ́ ẹ wá, ẹ jẹ́ ká jọ ṣàtúnyẹ pọ̀, kádẹ̀ ìpà kádẹ̀ gbó pé èrú fẹ́ pé ìlú wa là ń jà fún lóòótọ́, fẹ́ pé àwọn Yorùbá là ń jà fún lóòótọ́. Àbá àwa máa pè á máa sọ ẹ rí tí èèyàn bá ti ń sọ èmi, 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 irú ẹni bẹ́ẹ̀ yẹra fún ẹni tó bá ti tí ó bá ti ń lo èmi bá yín sọ̀rọ̀, ẹ yẹra. Ọlọ́run kan ló ń jẹ́ mi, ẹ yẹra fún. Now to now round everything up, ìyá wa ń sọ orí tèmi gbámú ni o. Wọ́n ní bàbá tó gbé bàbá wà ní ẹgbẹ́ tí ìyá bá ń sọ̀rọ̀, ó ní mo support ìyá ẹ̀, mo ń sọ̀rọ̀ jẹ́ títí àmì Christian ìránṣẹ́ Ọlọ́run dẹ́ni. Tí ìyá bá wa ń sọ̀rọ̀, ìyá máa ní, ẹ máa gbọ́ language, ìyá ní pé èmi àti àwọn team mi àti sister mi. Organisation là ń tẹ́ ni, àbá ń sọ̀rọ̀, à ń sọ̀rọ̀ country. Téèyàn yìí náà ti wà ní ẹgbẹ́ nìyẹn, èmi àti àwọn team mi. Ǹjẹ́ ẹ̀yin náà wà ní ẹgbẹ́ náà? Which you belong to a group. So the same thing you are saying that baba is angle ẹ̀, mo fẹ́ káwọn ẹ̀fọ́ ẹ jẹ́ ká gbàgbé pé ẹ àwọn kan máa pè náà. Ẹ jẹ́ kí n tó padà, mo fẹ́ kẹ́ di pọ́ǹtì ẹ̀ mú èyí àti ẹ̀yin náà wà ní ẹgbẹ́ yẹn báyìí. Ẹ jẹ́ ká tó padà sórí títí.
Ibi kan ti máa wá lọ announce, àwọn èèyàn á máa ṣe tí wọn àní jẹ́ kéèyàn máa sọ̀rọ̀. Ẹ ti rí bí pàtì láàrin wọn, kí ni mo wá ṣe láti wà ní wọn? Èmi náà subscribe sáàrin wọn tó dà máa lè ní voice. Máa sọ pé wọ́n wá sọ pé ẹni tí ó bá ti wà nínú WhatsApp group, àwọn náà máa mọ̀ gbà tán máa ṣe báyìí ṣe báyìí. Ṣé Onítìrí limited liability company à ń sọ ni, à ń sọ ń pa ìran tó tí gbogbo táwọn èèyàn sọ sí, táwọn clause kan tá máa sọ náà, táwọn èèyàn náà bá tó wá ń sọ̀rọ̀ lórí program sọ̀rọ̀ àti lórí kíní program wọn, wọ́n á tó wá máa sọ bí ẹni pé wọ́n ń ṣe favour fúnran ẹsẹ̀ wẹ̀ sí kàmí ní àwọn náà máa ṣe bẹ́ẹ̀ báyìí ni wọ́n máa ṣe síá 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 sí ọ̀dọ́ iná ti ń ṣíà àsẹ́yìn ṣe program kan máa ṣe àní who is fooling who? Tí Yorùbá tá kan máa tara wa, àwọn èèyàn dẹ̀ dúró òótọ́, àyẹ́dẹ̀ máa rìn. Ó dáa bó ṣe ṣẹlẹ̀, gbogbo tó ṣẹlẹ̀ ó dáa bó ṣe ṣẹlẹ̀. Tí ò bá rí bẹ́ẹ̀, àní rí bí òtítọ́. Ẹ woru amọ̀lẹ̀ mẹ́sàn, alẹ́ máa mẹ́sàn lórí irú program ẹ̀dọ́ ẹ̀dá dúró ni olóòjẹ́ máa dárúkọ àwọn kan. Ẹ wo sókọ̀lẹ̀ àṣà àṣà lọ́pọ̀lọpọ̀ wọn, àṣà eléyìí tí ó sọ̀rọ̀ sípò of four people tẹ́ni everybody kan máa sọ nǹkan kan wá wò pé ilé ayé yìí, ilẹ̀ Yorùbá, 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 kápá tí wọ́n ti àtúnṣọ míì láti parí sá. Àwọn ṣẹ́rí kéèsì kọlọ lóòtú àtàwí kò bird of the same feather ni wọ́n, àwọn méjèèjì kankan náà. Ṣẹ́rí ọ̀rọ̀ ilé ìtẹ́ pé lórí Kọ́lá Olóòtú yẹn àti tàwí kò pọ́n yàtọ̀ síra àbí?
Baba, I'm going to let you go nítorí pé a ti kọjá ọ̀rọ̀ Kọ́lá Olóòtú yẹn. Let me take another caller quickly.
Anyway,
Thank you very much, sir. Bàbá mi, ẹ̀gbọ́n sókè sir. Hello, sir. Ah, kí ló dé? Nǹkan tó dá mi lójú ni pé gbogbo nǹkan tá a bá ṣe láyè ló ní ẹ̀san. Wọ́n ti sọ pé òmùgọ̀ èèyàn ló máa ń jà fúlù tẹ́tẹ́lẹ̀, ṣùgbọ́n kò yérò àwa báyìí nítorí pé kò yé wa ńgbà tán lómùgọ̀ èèyàn ló máa ń jà fúlù. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, Ọlọ́run lọ́ba ẹlẹ́san. Gbogbo nǹkan tí oníkálukú wa bá ṣe pátápátá, gbogbo nǹkan, kò sí nǹkan tá a ṣe tí à ní jèrè ẹ̀. Guys, kò sí nǹkan tá a ṣe tí à ní jèrè ẹ̀ nítorí pé Ọlọ́run ni ọba ẹlẹ́san. Ọlọ́run ni ọba ẹlẹ́san. Ọlọ́run ni ọba ẹlẹ́san. Nǹkan tí mo máa bẹ̀ wá fún ni pé ká jọ̀ọ́, ká máa ṣe dáadáa, ká máa ronú sí nǹkan tá a máa ṣe, ká dẹ̀ máa sọ òtítọ́ nínú gbogbo ohun tá a bá ń ṣe. Bàbá, ẹgbọ́n sókè, you are the last caller today.
Ó dà kí gbogbo àpètò àfú.
Ṣé ìfẹ́ lẹ mú wá sà? Ìfẹ́ lẹ mú wá?
Èmi ò báyọ̀ kókó jà, ìfẹ́ náà ni.
Ok, ó yẹ gbóhùn sókè sà.
Ìbáàdì ìfẹ́ ojú kan pàápàá là à ń ṣe Yorùbá Nation olójú kan. À ń dárúkọ àwọn mẹ́ta, ọ̀pẹ nìfọlọ́jà kò bẹ́ẹ̀ lọ. Ṣé àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn ìjà lè gba Yorùbá Nation láì jẹ́ pé àwọn Àgbẹ̀kọ̀yà wà ní? Ta ló ń lead àwọn Àgbẹ̀kọ̀yà? Ìjà lè gba Yorùbá Nation láì jẹ́ pé ààrẹ mọ̀ gbà ẹ̀? Ṣáà mo la fẹ́ fi àwọn OPC? Iṣẹ́ wà fún wọn láti iṣẹ́ wà fún wọn láti. Gbogbo àwọn tó wà ń bẹ̀ yẹn, a gbọ́dọ̀ náwó ọ̀fẹ́ ọ̀fẹ́ tó pọ̀. Olóyè náà gbọ́dọ̀ ṣe tó wà ń bẹ̀. Ọkọ̀ Yorùbá nítorí àtàgbàfẹ́ nìkan kò jẹ́ ká yé ogún. Kẹ́rí ìdá àbá gbà fúnra wa lè lọ síbi kan. Yorùbá dẹ̀ rè jáwó kí n tán bọ̀rọ̀. Wọ́n dẹ̀ ní tìlú ò bá dáa, àìmọ̀ wá wọ àwọn àgbà bẹ̀. Olóyè kan láti pè àwọn tó lead àwọn Àgbẹ̀kọ̀yà, kan lead àwọn tó pé ó pè. Kò sí bá ẹfẹ́ jáde nílẹ̀ Yorùbá táwọn méjèèjì yẹn náà bá fọwọ́ sí, ó máa nira díẹ̀. Olóyè nìkan ò lè dákùn yẹn jáde nílẹ̀ Yorùbá. Á lè mú kí làwọn ń kúrọ́ fúnra, kí làwọn fàgbọ́. Olóyè ti ṣe gbogbo ẹ̀ o, but wà ní àkíyẹn ní aláṣetán láàyè.
Aláṣetán la máa ń yìn.
Ọlọ́run àṣẹ olóyè láláṣetán dúró ti gbìyànjú ẹ̀, ó dẹ̀ ṣiṣẹ́.
Ṣe wọ́n lè ṣiṣẹ́.
Ọkọ máa gbọ́ pé ẹ ti lè dá ṣe àwọn tó máa ti lè sí gbogbo ńbẹ̀. Òótọ́ ọ̀rọ̀ ẹ̀jẹ̀ àsọ fúnra wa táwọn olórí wo bá dúró tó náà bá kó lóòótọ́ mọ́ra, ó máa nira díẹ̀.
Àti sí púpọ̀.
Ẹ̀jẹ̀ àsọ fúnlẹ̀ kò síbi tó lè fẹ́ lọ. Ta ló lè dàgbẹ́kọ̀yà lé? Báwo la fẹ́ jáde? Ẹ wo ẹ jẹ́ àkọ́kọ́ wo kankan tí yóò bá jáde lẹ́nìí, tí gbogbo àwọn OPC jáde, káwọn Àgbẹ̀kọ̀yà jáde, ẹ wá wọn ọlọ́pàá tó fẹ́ yìnbọn. Báwo la ṣe máa rọ́nà lẹ́tà máa wọ́n? Ọlọ́run á fún gbogbo wa ṣe o, akọ àmọ́ ṣe, Ọlọ́run á fún ìkọ́ ìdí wa.
Àmín. Àmín.
Ìdí nǹkan fẹ́ dákú bẹ̀ ni ibi tí ìfẹ́ wà ń bẹ̀ nìyẹn. A gbọ́dọ̀ ṣiṣẹ́ gbogbo ẹ̀, gbogbo ara ní ìdára wa.
Ìyá mi máa ń sọ̀rọ̀ kan, á ní ẹ má jẹ́ kọ́lé ọ̀nà ó tó mi lásán máa kàn. Ó yá àwọn aláriwo náà ni ẹja àtúmọ̀ sí. Gbogbo náà la wúlò ara wa. Ẹ ṣé o, ẹ kú ètò.
Ara yín ni ìyá wà.
Bẹ́ẹ̀ ni, kò sẹ́ni tá à nídìí.
Ẹ ṣé bàbá.
Ẹ tó máa tá dùn pàápàá gan-an á ní ìdí.
Bẹ́ẹ̀, ẹ ṣé, mo dúpẹ́, ojú òní tì yín.
Ẹ ṣé bàbá.
Nítorí pé bàbá yìí ti ń pè tipẹ́tipẹ́, màá gbé call wọn.
Ẹ ní ṣíṣe o.
Mo ti sọ pé last caller ní tẹ́tẹ́lẹ̀, ṣùgbọ́n màá gbé call wọn nítorí pé wọ́n ti ń pè tipẹ́tipẹ́. Bàbá, ẹ gbóhùn sókè ní pápápá, kàkà rẹ̀ sílẹ̀.
Hello.
Ìyá mi, ẹ kálẹ́ mà.
Hello. Ẹ mà kalẹ̀.
Ọlọ́run á dúró tì yín mà.
Àkìkọ́ kan ọ̀lẹ́ kò ṣe é. Nǹkan tó ń dà wá láàmú nìyẹn. Ọ̀lẹ ló ń bá wa jà. Òun ló jẹ́ ká ń ṣàwáwí. Tí ẹ̀yin olóyìnbó ń pè ní procrastination, àbí?
Bẹ́ẹ̀ni.
Àwáwí ni kálukú wa ń ṣe. Ojú gbà mí tì fún ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀. Wọ́n ń pè mí ní ládùúgbò ibi tí mo wà bí èmi nìkan ni ìyá Yorùbá.
Oòduà.
Báyìí.
Ẹ ṣe pápápá nítorí pé aago 12 ti lù, mo dẹ̀ ní láti lọ gbàdúrà mà.
Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀, ṣe náà ń pè tán bá ṣe ni wọ́n ń pè tán ń sọ fún mi pé ṣẹ̀bẹ̀ sọ pé ẹ ti gba Yorùbá, kí ló dé tí wọn ò fi jẹ́ kẹ́ ẹ ṣe rálì yín? Kìkì yẹn gan tó tìjú fún mi tí ò yẹ kó rí bẹ́ẹ̀. Kí ló wá dé? Irú èní nìsín kò tiẹ̀ yẹ ká sọ̀rọ̀ ẹyẹ A tàbí B tàbí nǹkan kan, ṣe ló yẹ ká máa sọ way forward, kí la ti fẹ́ ṣe kinní yìí? Ìwọ mú eléyìí lọlé lọ ṣe tiẹ̀ bí ìwọ mú eléyìí lọlé lọ ṣe tiẹ̀ ń bẹ̀ yẹn. Ìyẹn lọ bẹ́ẹ̀. Ìkejì tó tún dàbí rẹ̀, ẹ túbọ̀ bá wa tẹnu mọ́ nǹkan tẹ ní ó yẹ kí bàbá ṣe yẹn.
Mo sọ pé lójú ẹ̀mí mo ti rí pé wọ́n ti ṣe.
Ó ṣẹlẹ̀ lójú. Ok, ó ṣẹlẹ̀ lójú mi rí ni ní ìlú náà tí mi gbọ́dọ̀ dárúkọ. Gbogbo àwọn olóyè ibẹ̀, ojoojúmọ́ ni tán bá ṣáà ti ní mítìn, tán bá ti ní àpèjọ. Nǹkan tí mò ń sọ yẹn ò tí ì ju ọdún 2. Wọ́n máa túká gbẹ̀yìn ni. Wọ́n ṣe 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 ìjà yìí ni. Èèló ni wọ́n ń ná? Ẹnìkan péré nínú wọn ló wá jáde pé kí ló ń ṣẹlẹ̀, kí ní yóò kí ń ṣojú ọ̀fẹ́. Èló ló ná? Kò ná ju 150, ₦150 tó fi ṣe kinní yẹn.
20,000 naira.
The next àpèjọ, ṣe ni gbogbo bẹ́ẹ̀ wá tutù mínímíní mínímíní míní bí omi òwúrọ̀ tó tòrò mínímínímíní bí omi òwúrọ̀. Ẹ jẹ́ ká ṣe bó ṣe yẹ ká ṣe kó lè rí bó ṣe yẹ ká rí. Gbogbo bí àwa ọmọ ìyá tá a ṣe ń takora lọ́tún lósì, ojú ọ̀fẹ́ kọ́. Ẹ jẹ́ ká lọ fi àdúrà tì í. Mo fi Ọlọ́run bẹ gbogbo wa kí kálukú wa bá a ṣe ń comment, tá à ń sọ̀rọ̀, tá à ń sá lọ òkè, tá à ń sá lọ odò láti lọ gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀, láti lọ fetí kọ́ gbogbo ẹ̀. Ẹ jẹ́ ká tún ránṣẹ́ náà sílé pé ẹ bá wa ṣe nǹkan báyìí, ẹ bá wa ṣe nǹkan báyìí láyè ara wa. Ká fi tó bá jẹ́ lóòótọ́ la nífẹ̀ẹ́ àwọn bàbá àti màmá wọ̀nyí, ká ràn wọ́n lọ́wọ́ nípa tibẹ̀ yẹn náà. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ gbogbo wa, mo bẹ̀ gbogbo wa, ẹ jẹ́ ká ranra wa lọ́wọ́. Àjèjì ọwọ́ kan ò lè gbẹ́rù dórí. Ìyá yìí ò lè dá nìkan ṣe, bàbá yìí ò lè dá nìkan ṣe, Sunday ò lè dá nìkan ṣe, àwa la máa kún wọn lọ́wọ́. Wọ́n ṣe ń ṣe tiwọn, ẹ jẹ́ ká máa ṣe tiwa náà láti fi ràn wọ́n lọ́wọ́. Ẹ má máa jẹ́ ká wá sórí ìkànnì ní gbogbo ìgbà ká máa fi go túra wa ń kù, ká máa sọ nǹkan tí ò yẹ ká sọ. Way forward ló yẹ kó kàn. Àwọn ará bí wọ́n ń ṣe rally wọn lọ, ìbò ti fẹ́ wọlé ń sìn. Ẹ jọ̀ọ́, nǹkan tí mo ní dá sí nìyẹn o, bàbá mi.
Ẹ ṣé, mo dúpẹ́ ìyá mi, ojú òní tí yín mà.
Ẹ kú iṣẹ́ sà.
It's well with you ma. Ẹ̀yin èèyàn mi káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé níbi yòówù tí ẹ ti ń gbọ́ mi lálẹ́ yìí, mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ yín. Ẹ jọ̀ọ́, ìfẹ́ ní àkójá òfin. There is one person tí mi ní fẹ́ kí a táwọn sí nínú ìrìn àjò ẹ̀ rárá. Ẹni náà ni olóyè. Pẹ̀lú gbogbo adúrò nǹkan tó ti ṣe fún wa, òun lọ́lọ́run rán sí wa o. Ìgbà tó Ọlọ́run dẹ̀ rán sí wa, èmi ò sí bẹ́ẹ̀. So I cannot judge him, I cannot tell him what to do, and I don't know how he's going to do it. Nítorí pé èmi kọ́ lọ́lọ́run rán, ọmọlẹ́yìn lèmi, ọmọọṣẹ́ lèmi. Àwọn ló máa jẹ́yìn fún Ọlọ́run níkẹyìn. Mo kí n tó máa lọ, ó ṣe pàtàkì pé kẹ́ ẹ tọ́jú ara yín, especially in this new year. Ẹ má jẹ́ kí àìsàn wọlé kẹ́ ẹ tó ṣe ìtọ́jú ara yín. Tomorrow is the last day for half price, buy one get one free on detox. If you're buying up to 10, tomorrow is the last day, and after tomorrow you go back to normal price. If you know what detox is doing, you will thank God. Look at me.
I look like a baby. Maybe because I have baby face. Don't deceive yourself. Níyìn ni màá fi àdàgbà àti ètò ti àṣálẹ́ yìí ti sí. Yòókù tún di ọjọ́ mìíràn, ọjọ́ rẹ̀ tí a tún máa pàdé nígbà tí a máa fi ọ̀rọ̀ jómitoro ọ̀rọ̀ lórí bí nǹkan ṣe máa lọ déédéé fún wa, bí nǹkan ṣe máa rọrùn fún wa, bí nǹkan ṣe ní dàrú fún wa. Mo kí onílé, mo kí àlejò. Gbogbo ẹ̀yin tẹ́ ti bínú lálẹ́ lórí ètò yìí, tẹ́ ti sọ̀rọ̀ tí ò yẹ kẹ́ ẹ sọ, ó yẹ ẹ bẹ̀rẹ̀ sí fìfẹ́ hàn. Ẹ fìfẹ́ hàn fún gbogbo àwọn tẹ́ fẹ́ fìfẹ́ hàn fún, nítorí pé tí ẹ bá fìfẹ́ hàn, tí ẹ bá gbé ìbínú lọlé, ó máa jẹ́ nǹkan tó burú jáì. Unfortunately, detox ò lè wo ìbínú o. Detox kò lè wo ìbínú sàn, right? Kò sóògùn fún ìbínú, ó máa ń fa high blood pressure ni. Ẹni tí ó bá gbé ìbínú kó gbé sùn sẹ́gbẹ̀ẹ́ kan. Uncle Matthew, product wo ni mo jẹ yín o? Ẹ pariwo síta o. Èwo mo jẹ yín bẹ́ẹ̀ o? Ẹ dé nìyẹn o. Yes, you said it, Uncle Remi. You said it very well. You said it very, very well. The event in the last 2 weeks is a stab in the heart of the struggle. True. Ah, ó ti pẹ́ tẹ́ tí ń kọ́ you, I'm owing you o. Sísá ẹ̀kan tí ẹ bẹ̀rù tó bá lọ dé, wọ́n wà ní global warming wà ń ta. Níyì ni a máa fi gbogbo rẹ̀ sí ní àṣálẹ́ yìí. Yòókù tún di ọjọ́ mìíràn. Ẹ ṣé, ẹ ṣé bá mi fìfẹ́ hàn yẹn. Gbémilékè fìfẹ́ hàn jọ. Odò àtidé fìfẹ́ hàn. Elizabeth Adésànyà, mọ́mì ẹ̀kújọ́ mẹ́ta. Ẹ̀yin náà fìfẹ́ hàn, jẹ́ ká mọ̀. Ẹ fìfẹ́ hàn. Ọ̀túnba Gold, Ọ̀túnba ẹlẹ́yin Gold. Ẹ̀gbọ́n mi tó ṣù ọ́. Ọlọ́run á bá mi dúró tì yín, ojú òní tì yín. Mo dúpẹ́ pé ẹ dúró tì mí ní gbogbo ọ̀nà pátá. Bẹ́ẹ̀ ṣe dúró tì mí, Ọlọ́run àánú á dúró tì gbogbo wa. Ọ̀rọ̀ wa kò ní bí aráyé nínú. Ilẹ̀ Yorùbá tí gbogbo wa nílé yìí, adélé alààyè, ilẹ̀ Yorùbá láyọ̀ àti àlàáfíà pẹ̀lú ìrọ̀rùn láìsí ìpayín kékeré nínú rẹ̀. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo yín. Ọlọ́run àánú yóò bá mi dúró tì yín. Ire o, ó dàárọ̀.
Ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ká jọ jùmọ̀ kọ orin ilẹ̀ Yorùbá, Àwa ni Ògo Adúláwọ̀.
Iṣẹ́ wa fúnlẹ̀ wá fún ilẹ̀ ìbí wa. Kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ni ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Heritage ti dé.
Herbal Remedy ló sọ pé àìsàn oníṣe wa.
Àmì o.
Ṣọ́múròrò àwọ̀ká pẹ̀lú ẹ̀dá o.
Orí fífọ́ ò dáa.
Máa ń pa wá, ó ṣe kókó fọ́mọkùnrin.
Diabetes ò dáa.
Rúmọlẹ́gùn ò dára, káyé má bá wa jà o.
Àbí o kàlàfíà wo má di fíafíà o. Nílé iṣẹ́ abánamẹ́dì ṣe ń fọn rere ẹ̀ pé ká tọ́jú ara wa pẹ̀lú àwọn oògùn ìbílẹ̀ tiwantiwa. Egbògi ilẹ̀ Yorùbá pọ́nbélé tó ń ṣiṣẹ́ fáwọn onírúurú àìsàn bíi ẹ̀jẹ̀ ríru, high blood pressure, ìtọ̀ ṣúgà, diabetes, ẹ̀fọ́rí túlù, migraine, àwọ̀ká, arthritis, nárùn, body Inching sọmúlọ́rọ̀ àtẹ̀dá tó dààmú àwọn obìnrin, Yorùbá Natural Herbal Remedy ló lè yanjú ẹ̀. Manpower ọkùnrin làdá tó ń fáwọn ọkùnrin lágbára láti ṣojúṣe wọn lọ́dọ̀ àwọn aya wọn. Ọ̀sẹ̀ àánú náà wà, Mercy Soap, fún gbogbo ẹni tó fẹ́ràn àánú gbà. Herbal Remedy láti iléeṣẹ́ HeritageTV London. Ẹ lè rí àláwọn àdírẹ́sì tó ń kọjá lójú wòran yín yìí tàbí kẹ́ ẹ pè nọ́mbà yìí +44 7778957893. Iléeṣẹ́ HeritageTV London ló ń pariwo wípé àìsàn àtàrùn onífàgọ́ ara wa ṣe bùgbé o.
Rúmọlẹ́gùn ọ̀daràn káyé má bá wa jà o. Heritage. Ẹ̀yin tẹ́ ń bá wa dòwò pọ̀, ẹ ṣe àdúpẹ́. Heritage Event tuntun ti dé. 360 photo booth, 160 LED, flame projector, ohun èlò ìgbàlódé lóríṣiríṣi. Heritage ni o. Ilẹ̀ gbàgbẹ́ Heritage níjàre.
Ní Heritage Event àti gẹ̀rẹ́gẹ̀jìgì àti tẹ̀síwájú, iléeṣẹ́ wa ti kúrò bá ti lérò. Àwọn ohun amáyédẹrùn ìgbàlódé tó ń fini lọ́kàn balẹ̀ níbi ayẹyẹ wà lẹ̀ rẹpẹtẹ. Rental service lọ́lọ́kọ̀ òjọ̀kan, ìyàwòrán kótópó olóbìrípo, 360 photo booths, jíjí àràmàǹdà tìgbàlódé, light emitting diode, 160 LED screen tó ń tanná tàmálẹ̀ gàràgà. Àní flame projector, ẹ̀rọ cold fireworks machine wà tó ń ṣáná wọlé, ẹ̀rọ low fog machine ò gbẹ́yìn. Digital photography pẹ̀lú digital and special effect creations. À ń ṣe live streaming service tó máa ń ṣàfihàn ayẹyẹ yín bó ti ń lọ lọ́wọ́lọ́wọ́ ní gbogbo àgbáyé ó máa wò. A tún lè bá yín gbèrò tàbí mójútó àwọn ayẹyẹ tẹ́ fẹ́ ṣe bí ìgbéyàwó, ìṣílé, ìkómọjáde, ìsìnkú àgbà, àjọ̀dún ẹgbẹ́ tàbí tìjọ. Kílẹ̀ ń dúró dè? Ẹ kàn sí wa ní Heritage Event lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 0333 0116367 àti 07367367555. Email admic@eventspecialeffect.co.uk, lórí ẹ̀rọ alátagbà www.eventspecialeffect.co.uk. Heritage Event, giving your event that special effect.
Ilẹ̀ gbàgbẹ́ Heritage níjàre. HeritageTV. For your next event. Rental services. Rental services. We are the best at what we do.
Heritage Events, for your next event, what are your requests? Let enhance you with various modern facilities that will make your event very successful. With Heritage Events, giving your event that special effect, we engage in rental service. We provide you with 160 light emitting diode, LED screen, 360 photo booth also available, flame projector, cold fireworks machine, and low fog machine, digital photography, also digital and special effect creation. We also give live streaming services. We can also manage and plan your event for you, such as wedding ceremony, housewarming, child dedication, burial ceremony, clubs and churches anniversary. So what are you waiting for? Contact us now on 0333 0116367 or 07367 367555. Email admic@eventspecialeffect.co.uk. Website www.eventspecialeffect.co.uk. Heritage Events, giving your event that special effect.
We are the best at what we do. Heritage o.
Quick Cargo.
We Cargo Limited. From London to Naija.
Quick Cargo Limited. We specialize in shipping and air freight from London to Nigeria. We provide you with high quality, affordable, and reliable shipping platform globally. Quick Cargo Limited, we collect from your door within London with free pickup, your containers, cash shipping, air freight services, shipment shipping, plant machinery, and professional packing services. All this we do to satisfy you. London address: Unit 1215, Access Self Storage, Kingsbridge Road, Alfred Way, Barking IG 11 OBD. Telephone +44 79 04 04 1142, +44 79 6021 2185, +44 78 4949 4970. Nigeria address: number 1, Molara Alibaba Close, behind CPM Church, Ajao Estate, Lagos. Telephone 090 7083 3630. Website www.quickcargo.co.uk. Email info@quickcargo.co.uk. Quick Cargo Limited, affordable and reliable shipping.
From London to Naija. Heritage. HeritageTV. La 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 la. Heritage TV.
Everybody in London, have you heard that Heritage Television has come up with something new? All your functions and celebrations can now be multi-camera live stream that was only reserved for the rich and famous.
Having a function in London can be viewed clean and clear immediately from any part of the world. Trust HeritageTV to give you a better reach. Heritage Television also does photography that will make you the envy of all your friends and family. Heritage Television is the best. All your functions like birthdays, funerals, weddings, church anniversaries, or harvest. Heritage Television is the master. We are in the heart of London with an ultra-modern equipped studio. You can call us on 020 800 46100 or email us info@heritagetv.co.uk or mobile 0734 1234 560. Heritage Television will do you proud.